Tell me what to do. Ọláìdé, mi níjà pẹ̀lú ẹ̀ náà. Mi tiẹ̀ tí wá fún ẹ rí. Gbogbo bí gbogbo ẹ ṣe ń ṣe wù mí wá fún ẹ rí. Má wá fún mi. Má wá fún mi. Má wá fún mi. And when I was talking to your daddy, I was referring to àwọn Wùnmí tó wà láàrin wa. Even gan, ìgbà tí mummy kan fi fẹ́ máa
You got him wrong. Wọ́n ní pé got Ọláìdé wrong ni o.
Òun ni mò ń explain ìyẹn ní sùúrù. Nígbà tí wọ́n ń sọ̀rọ̀ ní ọ̀dọ̀ kínní gan, ọ̀dọ̀ Mummy Coffee, tí Mummy Coffee fẹ́ máa mo ní Mummy Coffee, ẹni tó lo justice ọ̀dọ̀ Wùnmí ló ti wá. Ẹ máa nǹkan táwọn máa fẹ́ nìyẹn. Tá a bá ti bẹ̀rẹ̀ ìjà báyìí, wọ́n á lo another account, wọ́n á wá máa fi attack, wọ́n á máa fi attack everybody. Àtẹ̀yà aláwọn aláwọ̀ gbogbo wọn. Ṣé mi àtọ́láìdé níjà tó ń kọrú comment yẹn fún mi ni wípé kí mi má sọ fún your daddy?
Jọláìdé àbí Tósìn, Tósìn àbí?
No, Ọláìdé, Ọláìdé, yes, Ọláìdé, Ọláìdé yìí ọkùnrin ló kọ́ wípé ẹ kémi má tell them what to do. Then Olúwatósìn obìnrin ìyẹn wá ní Láìdé, please, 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 kí olórí burúkú ọmọ Késọ̀ǹgì aláyé bàjẹ́ Késọ̀ǹ ó máa kékù ni ẹ̀rín ẹlẹ́lẹ́yà lórí èmi mo mọ̀ nǹkan tó ń dùn ẹ̀ òkè tó rò ó bímọ ṣáwa la fún ẹ lóyún ni tó fẹ́ ká dáwó fún ẹ kéwèrè tó gbọ́kọ ẹ̀ wá ṣe damage control irọ́ ọkọ pásítọ̀ ìyàwó wèrè.
Àti ṣe pretend ni o.
Ẹ gbà mí o, ẹ gbà mí o, ẹ gbà mí o. Ẹ ìkọ́nú àwọn bàbá fracas tí mo challenge the last time.
Ẹ ṣé bàbá Crackers tẹ wá ni wọ́n wálé ní ni?
Bàbá ẹ Àríṣe. Òun ni mo response nígbà tí wọ́n sọ fún yóò.
Wọ́n tó yẹ kó yẹ pé ká máa bẹ́ lọ́n bí àlùjọ́nà yín ṣe máa dáa. Tó yẹ kẹ́ máa sáré iṣẹ́ tẹlifẹ́lẹ́ jẹ́ fọ́nà Ọlọ́run. Ó lè yín pé ya wèrè gan àbí? Ó yẹ yín àwọn ọmọ yára yín wá bá yín ké lórí ìtẹ̀ráwọlé.
Wọ́n mọ̀ pé last time tí mummy Trust No One tó DM mi, kò mọ̀ yí pé mummy Trust No One ló DM mi. Bó ṣe gòkè síbẹ̀ yẹn lọ́jọ́ yẹn náà nìyẹn tó fẹ́ wá attack mi. Tó fẹ́ wá attack me for no reason. Ó tún ṣe ń involve Lucky wọnú fracas. Ẹ tí gbogbo wọn sí tán ẹ wá yọsẹ̀.
Ẹ kí ọmọ, kí ló fa gbogbo drama? Kí ló fa gbogbo drama tí gbogbo àwọn yọ̀ọ̀kì yẹn gan ṣe? Kí ló fa gbogbo drama yẹn?
Ó ní nǹkan tó ṣẹlẹ̀ lẹ́nu, èmi ò tẹ̀ tí ì mọ̀ nǹkan tó ṣẹlẹ̀.
Àwa làwa wà lọ́dọ̀ àpàpà náà. Kí ló wà bẹ́ẹ̀? Ah, nobody even à sọ̀rọ̀ yín, à ń sọ̀rọ̀ just, à ń sọ̀rọ̀ DNA.
Kọ́ tó bí mi nínú lálẹ́ yìí, mo wà ní comment section, mo wá wò pé kí àwọn gbogbo àwọn èèyàn náà kọ́ wá kọ́ máa wá comment, àwọn pípì dẹ̀ fún bẹ́ẹ̀ kò wá séèyàn wa kọ̀ọ̀kan bẹ̀rẹ̀ sí share life yẹn. Kí ni sẹ́sì mi sọ? Mo wá bẹ̀rẹ̀ bó ṣe bẹ̀rẹ̀ bí mi láti kọ́ńfì ṣe bẹ̀rẹ̀ pẹ̀lú ju àwọn Ìgbò yẹn tí mo bá wọn comment, tí mo bá wọn share life. Sẹ́sì mi dé wà ń bẹ̀. Olórí burúkú dẹ̀ nǹkan, can you imagine? Can you imagine? Ṣé sẹ́sì mi wà ń bẹ̀ yẹn ṣá? Tí n bá ń rà ìgbò.
Mọ́nà. Ẹ mọ game tó fẹ́ play. Ṣé ẹ lọ́mọ K-Song yẹn, olórí burúkú ni. Bó máa ṣe ń dá wàhálà lẹ́kiri nìyẹn. Ara àwọn fracas ló wà. Particular specimen.
Àbí?
Particular kìíní.
Kí ló fa gbogbo kíní? Kí ló fa gbogbo ilé? Why all this drama? Why?
It's too early for all this. Na ó máa fàjà.
Ẹ̀yin náà lè ṣe ní sùúrù bíi sẹ́ksì mi, ẹ jẹ́ ká tiẹ̀ béèrè. Tí ẹ bá trust court, kí lẹ fẹ́ wá trust? Ṣé oògùn lẹ fẹ́ lò ní àbí kò yé mi?
Spicy gist. Ó ní tí wọn bá trust court, ó ní ta la fẹ́ trust? Kóòtù tìbo? Ṣé kóòtù US tó wà àbí kóòtù tìbo? Kóòtù ibo ni ká trust? Mo ń bí ẹni o. Kóòtù èwo ni ká trust? Ṣé kóòtù tí wọ́n ti ní tán ti ní evil antecedent, tán ti tẹ́ pé past antecedent wọn kò dáa, kò ṣeé sọ? Ṣé kóòtù yẹn ni ká trust? Nígbà tí a bá trust court, níbo ni ká trust? Ṣé oògùn nìkan trust? Wo bó ṣe ń sọ̀rọ̀, wo bó ṣe ń sọ̀rọ̀. Court èwo ni wọ́n ní kán trust ẹ́? Court wo? Ṣé court tó gbé tó ti sọ fún ẹ already, àbí o fẹ́ sọ fún mi pé ò gbọ́ nígbà tí àwọn tó fẹ́ ṣe DNA, àwọn DNA consultant àbí àwọn DNA whatever, tí wọ́n ń pè, tó ń sọ fún lọ́ọ̀yà bàbá Mohbad, tí wọ́n sọ fún wọn wípé ẹ má expect result o, result yẹn nígbà tá a bá lo ẹ̀gbọ́n àbí tá a bá lo àbúrò àbí tá a bá lo bàbá àbí tá a bá lo ìyá, it is likely, má worry, àjọ wà nulẹ̀ ní sùúrù má, it is likely the result come neutral. Ṣé kóòtù yẹn ni wọ́n sọ pé káwa believe? No, mò ń bèrè ní o, Spicy Gist, mò ń bèrè ní o, because kò dìgbà tíyàn bá ń pariwo. Ṣó ti yẹ? Ṣó ti yẹ? Kò dìgbà tí èèyàn bá ń pariwo sọ̀rọ̀ kan tó sọ pé eléyìí ń sọ ọ̀rọ̀ tó wà sensible. Kóòtù wo ló ní kí wọ́n kàn trust? Ṣé kóòtù US tó wà àbí kóòtù èwo nìyẹn? Ó jẹ́ gbàdúrà wípé Ọlọ́run má jẹ́ orí ọ̀rọ̀ kóòtù Nàìjíríà. Spicy Gist, just pray wípé kí Ọlọ́run má jẹ́ kó rí ọ̀rọ̀ kóòtù Nàìjíríà. So yẹn ló ní ká trust? Can you imagine? Ṣé ẹ ti rí gbogbo wótòwótó tí Spicy Gist ń sọ? Ó ní ká trust court, ìgbà táwọn ò bá trust court. Hey, ó ga o. So that means we are not even reasoning together. We are not reasoning together. Our sense of reasoning ó yàtọ̀. So that means pé that was the reason why tẹ ṣe hate Young Daddy àtàwọn tó kù nìyẹn, because they reason ahead. Ó ń béèrè question lákan lánàá, ó ní kí ló tèmi ṣe ń support Young Daddy? Ṣé ìwọ ni màá support with this your reasoning? No, mo bí ẹni, ṣé reasoning ẹ yìí lèmi fẹ́ support? Can you imagine? So àwọn tí wọ́n kóra wọn jọ nìyí o. Tẹ́ ń sọ wípé tí bàbá Mohbad ò bá gbé call tàwa, káwa pé a sì ní kí inú yàrá wa lọ́wọ́, ká wọnú ilé wa, ká lọ sùn, àbí?
Kí lẹ wá gbẹ́jọ́ lọ Kóòtù fún?
But Wùnmí ló gbẹ́jọ́ lọ.
Kí lẹ gbẹ́jọ́ lọ kóòtù fún?
Wùnmí ló béèrè fún court order. Wọ́n dẹ̀ ti gbẹ́jọ́ lọ court. Bàbá yìí tẹ́ ẹ̀ ń rò bóyá tẹ fẹ́ máa paint as kò wá justice. Ó ń lọ court lójoojúmọ́.
Then sexy mi, kò sẹ́ni tó sọ pé bàbá Mohbad wá justice. Nobody. Àwọn Young Daddy gan wọn sọ báwo ló ṣe máa ní bàbá ò wá justice. No, àwọn tó ń sọ pé wọn bàbá ò wá justice, we know them. Irú àwọn abórajẹ̀bí platform, irú àwọn bingo platform, irú àwọn kí lorúkọ ẹ̀ láti àwọn yòókù náà sọ pé bàbá Mohbad ò wá justice. Kò tí ì sí anybody láàrin wa yìí tó ń sọ pé bàbá Mohbad ò wá justice. Why tí bàbá Mohbad ò ṣe ní wá justice? Please, kò sẹ́ni tá a bá ti ń sọ̀rọ̀, because wọ́n sọ pé ẹyin lohùn tó bá ń bọ́lẹ̀, tí ẹyin bá bọ́lẹ̀, ó máa fọ́ ni. Tó bá dẹ̀ ti fọ́ fọ́ǹtì ẹ̀ nìyẹn, ó dẹ̀ ti tàn káàkiri nìyẹn. Because àwọn tá a bá ń sọ, òun lẹ ṣe máa rí pé ó máa ń dàbí pé sometimes mo máa ń pick àwọn ọ̀rọ̀ mi tí n bá ń sọ, because mo mọ̀ pé so many people náà ganúlẹ̀ because they want to use my words to hold, they want to hold comfy with something. Wọ́n fẹ́ mú kan fọ́ báyìí, kán mú báyìí, kán máa fà mí kiri. But I mean, nípa ọ̀rọ̀ tí n bá sọ, nípa ìṣesí mi, nípa even gan tí n bá jókòó báyìí, tí n bá ṣe báyìí, wọ́n rí dẹ̀ expose, á cut ẹ̀, á lọ gbé sórí show ẹ̀, á kọ, á lọ kọ, á lọ kọ, á lọ fún ní caption kan tó jẹ́ pé ó máa suit àwọn. So lẹ ṣe máa rí pé ọ̀rọ̀ tí máa èmi máa ń pick ọ̀rọ̀ mi, because ẹyin lóhùn tó bá ti jábọ́ máa fọ́ ni. Nobody láàrin wa yìí, ṣebí tìtorí ẹ̀ ni mo ṣe ní pé ká jọ máa jọ ṣe pọ̀, because èmi ò tí ì gbọ́ lẹ́nu any one of us wípé bàbá Mohbad wá justice. That statement, it is too ambiguous.
Ó wà ambiguous to use. I can't use it for sexy me. In fact, I cannot use it for spicy gist. I cannot use even exhorter o, fearless o, mi ì lè sọ pé wọ́n sọ pé bàbá Mohbad wá justice. No, because I believe pé they believe that bàbá Mohbad ń wá justice. Everybody wa la believe. So irú statement yẹn, triggering statement ni, triggering statement, because àwọn spicy gist, they are dragging him. So irú ọ̀rọ̀ yẹn, ó máa tún jẹ́ kí wọ́n drag ẹ̀ wọ́n wá jọ pé wọ́n ní bàbá Mohbad wá justice, something like that. It's not good.
Mọ̀ bàbá yìí ṣe lọ́kọ̀ every time, every day. This is too early. Even if you call 15
Ẹ̀yin náà lè máa sọ pé àwọn critical thinker yẹn náà gẹ́ tó sì yẹn náà ló máa kígbe kiri, "We can't cry more than the belief." Then get the fuck out of justice.
Get out. You get a fuck. Okay? Get a fuck. Ní tí Tósìn bá sọ pé we can't cry more than the bereaved, ó sọ ni èmi náà ń sọ, èmi gan sọ. So ṣé ó ti wá, ṣé ó, is it now pinching you? Téèyàn bá sọ bẹ́ẹ̀ that we can't cry more than the bereaved, bí ìgbà téèyàn bá fi ṣe àṣà ọ̀rọ̀ sọ ni, àbí bí èèyàn máa fi sọ pé, ah, kì í ṣe pé má para ẹ o, má para ẹ, o ò lè sunkún ju ẹni tọ́fọ̀ ṣẹ̀ lọ o, ò ní ìdá ti para ẹ, ìwọ̀nba ní gbogbo ẹ, gbogbo nǹkan láyé yìí o. Múyìwá gan tẹ́ pé Múyìwá gangan ni landlord kí ló ti tó gbé rẹ̀ sínú, kí náà ti pè, tó gbé rẹ̀ sínú royalty Mohbad. Òun gangan sọ bẹ́ẹ̀, òun gan sọ bẹ́ẹ̀. Bàbá gan sọ pé sọ díẹ̀ inú èkó mẹ́nu dákẹ́. It is still part of you cannot cry more than the bereaved. So why tó ṣe jẹ́ pé títí ẹ ló máa wá ṣe, ló máa wá lékeka ju ti bàbá Mohbad lọ? We are supporting bàbá Mohbad pé kán lè get justice fún Mohbad. We will stand in gap fún bàbá Mohbad níbi tí àwọn lọ́ọ̀yà, ibi tí àwọn lọ́ọ̀yà tí bàbá Mohbad gbà àbí àwọn judge court tí wọ́n bá fẹ́ manipulate wọn, we are standing in gap. Iṣẹ́ tiwa nìyẹn. Kì í ṣe pé àwa ni ká wá cry more than the bereaved, because àwọn gangan tẹ́ pé wọ́n wà nídìí royalty ọmọ wọn, wọ́n ń sọ fáwa tá wà níta wípé we should not cry more than the bereaved. Wọ́n kúkú sọ. Ṣé statement yẹn bí mi inú? Kò bí mi nù. Wọ́n sọ fún wa pé ìwọ̀ntúnwọ̀nsì ni nǹkan. Wọ́n sọ fún wa ni, wọ́n jẹ́ ká rántí ni, kó má di pé a máa máa overdo. Yes, wọ́n ṣẹ́ wa ní gbẹ́rẹ́ pàkọ́ ni. Mi ì dẹ̀ jẹ́ kó bí mi nú pé we should not cry more than the bereaved. So why tó ṣe wá jẹ́ yìí, ó wá ń ta yín lára? Kí ló tó ṣe ń ta yín lára? For goodness sake, I don't get it. Mi ò get ẹ̀. Kí ló ń ta yín lára, that statement? Baba said it, Múyìwá said it. Ṣé Múyìwá kò jẹ́ ńgbà tí wọ́n sọ ni? Ṣé wọ́n láwọn ò sọ ni? So why tó ṣe wá ń pè yín? Why is it now? Kí ló dé tó fi ń pẹ́pẹ́ yín? Kí ló dé tó fi ṣe bí ata wẹ́wẹ́ lára yín? Kí ló dé? Ìwọ̀nba ní nǹkan, ìwọ̀nba lèèyàn ń bẹ mọ̀, ìwọ̀nba lèèyàn ń bẹ mọ̀, ìwọ̀nba lèèyàn ń ṣẹnu gbọ̀ngbọ̀ sọ̀rọ̀ lọ́rọ̀. Tiwa ní pé ká make sure pé wọn ò rẹ́ bàbá Mohbad jẹ́. Tiwa ní pé ká make sure pé ìwé tó ń gbélé bàbá Mohbad lọ́wọ́ kò ń ṣe gúdẹ tó wá ní kán sign yẹn. Tá a bá ti rírù nǹkan bẹ́ẹ̀, ká sáré pariwo. That should be our títí wá nìyẹn. Kì í ṣe pé àwa ni pé ká máa ṣe nǹkan, àwa ni ká máa sọ ọ̀rọ̀ ọ̀rọ̀ táwọn family gangan tí wọ́n ti sọ síta, àwa ni ká máa bá wọn repackage ẹ̀. For what? Tiwa ní ká tí má bú bàbá Mohbad.
Because ọkàn bàbá Mohbad gbúdọ̀ balẹ̀ láti máa seek justice fọ́mọ ẹ̀. Why tó ṣe jẹ́ pé ẹ̀yin lẹ máa sọ nǹkan tí bàbá Mohbad ti sọ fún ara wọn gan, ẹ̀yin lẹ máa tún máa bá wọn rí change, tẹ máa change ẹ̀ fún kínni? Why? Why? Iṣẹ́ tí wọ́n rán yín lẹ̀ ń ṣe náà ṣe sọ pé kẹ́ ẹ sọ díẹ̀ níbẹ̀, kẹ́ mẹ́nu dákẹ́. Òun náà ṣe ní pé kẹ́ ẹ sọ díẹ̀ níbẹ̀, kẹ́ mẹ́nu dákẹ́. Àtìgbà tí bàbá Mohbad yẹn ti sọ, tí bàbá Mohbad dẹ̀ ti sọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn, you can never see me pé mo ṣe overdo. Ìwọ̀ntúnwọ̀nsì gan ni nǹkan, ìwọ̀ntúnwọ̀nsì ó nìkan láyè. You understand? So why tó ṣe wá jẹ́ pé kinní yẹn wá dà pé ó ń ta yín lára, kí ló dé? You don't have to do that. Ọ̀rọ̀ tí wọ́n sọ tí Olúwatósìn bá sọ bẹ́ẹ̀ yẹn, she is right. She was just trying to remind them of nǹkan tí àwọn family sọ. She was trying to remind people nǹkan tí wọ́n sọ, and it is a statement of fact, yes. Kò ṣé òkè tí Olúwatósìn bá sọ bẹ́ẹ̀ yẹn, ṣé ó ti bú bàbá Mohbad? Bàbá Mohbad rí ẹ̀ pé rí ẹ̀ bàjẹ́ kí ṣé ó ti bú bàbá Mohbad ni? Wo wáì tó ṣe wá jẹ́ pé ẹ̀yin ló wá ń ṣe gbìgbìgbìgbì tó ń tẹ̀ ń ṣe bí ata wẹ́wẹ́ tẹ̀ ń ta pórópórópórópóró, kí ló ṣẹlẹ̀? It is statement of fact ni. Ìwọ̀ntúnwọ̀nsì ní nǹkan. Bẹ́ẹ̀ mú mi àmujù gan, ó máa affect yín. Bẹ́ẹ̀ ṣe anything àṣejù, ó máa affect yín. Òun ni bàbá Mohbad ṣe rán wa létí náà, ṣe rán wa létí. Ẹ sọ díẹ̀ níbẹ̀, kẹ́ ṣe kí ni, kẹ́ shut up. Ìwọ̀nba ní ìyẹn ò kí ń ṣe iṣẹ́ yẹn ni wá ní Olúwa. Ẹ̀ṣẹ̀ yẹn lolúwatósìn ti wá commit. Ẹ̀ṣẹ̀ yẹn lolúwatósìn ti commit. Olúwatósìn tá ti jọ ń bọ̀ tipẹ́tipẹ́. And one thing I discover ní pé ṣe rí gbogbo àwa tá ti jọ ń bọ̀ tipẹ́tipẹ́ yẹn, òun làwọn group tí a mọ̀ bí tán ti emerge. Why they just emerge from one, we don't even know. All of a sudden, wọ́n kàn kóra wọn dìde, wọ́n dẹ̀ ṣera wọn ní bíríkótó bí eléyìí, wọ́n dẹ̀ attack gbogbo àwa tí tá a ti jọ wà ń bìbà tipẹ́, and they are attacking everybody. Kí ló dé? She should go, she should go, just like that. Gbogbo ìgbà tó Olúwatósìn tó ń put heads together, tó ń put brain wọn together, tó ń lọ ń kọ pọ́, tó ń lọ ń gbé kinní sí Punch, gbé kinní sí lè ṣe gbá ṣe lè ṣe yẹn, where were you? Where were you? Níbo ló wà? No, níbo ló wà, Spicy Gist? Níbo ló wà, Spicy Gist? Ah, ó ga o. Mi ò mọ bí táwọn people yìí ti wá from nowhere. Wọ́n dẹ̀ sọ pé kí gbogbo wa máa lọ. Ó yá, go, ìwọ go, ìwọ go. Ah, hey, mi ò ríre eléyìí láyé mi, mi ì gbọ́ rí. All of a sudden, gbogbo àwọn orúkọ yẹn, a kàn dẹ̀ rí wọn lẹ́ẹ̀kan náà ni. Wọ́n kàn dẹ̀ trooping one time like this. Ah.
Justice. You can't cry more than this. Kí ló wá ń ṣe bí bá màá máa sọ irú ọ̀rọ̀ yẹn, mi ò dẹ̀ ní, mi ò ní máa get out of justice now. Wọ́n dẹ̀ máa kígbe, you can't cry more than the bereaved. You have a child now. Ṣé bó lọ́mọ? Ah, tẹ́ẹ̀bà tí bàbá yóò bá tí ì gbọ́ sí yín lẹ́nu, máa dìjà ní. Is it a must?
Ah, ó ga o, kíní ìsú mi o. Spicy Gist.
Ìjọ́ kìíní àná tí wọ́n gbé àlùpàyídà pépà tó ń gbé wá fún tí Ṣítù tá a san almost 30 million tá a san fún, tí Ṣítù gbé àlùpàyídà pépà, ẹ jọ̀ọ́, mò ń bọ̀. Ẹ má bínú. Ìjọ́ kìíní àná tó jẹ́ wípé bring the iPad here, tó jẹ́ wípé San Shitu Tó gba more than ₦30 million. Mo dẹ̀ ń sọ báyìí, owó yẹn gan ó tẹ̀ ranjú, ó ń dẹ́rù bà mí. 30 million, ah, ó gba 30 million. Ìdí tó fi ń dẹ́rù bà mí ni wípé máa yóò ṣe nǹkan kan sínú 30 million tó gbà yẹn. Òun ló lẹ̀rọ owó yẹn ṣe ń bà mí o, torí pé ó kàn gbà lọ́fẹ̀ẹ́ lófò. Nígbà tí ẹni SAN Shittu tó gba ₦30 million, tó gbé àlùpàyídà ìwé fún bàbá Mohbad, tó tún sọ fún bàbá Mohbad pé bàbá Mohbad ò gbúdọ̀ gbéwèé yẹn síta. Spicy Gist, kí ló ṣe sí ọ̀rọ̀ yẹn? Ṣé ìwọ ṣó o farabalẹ̀ ka ìwé yẹn? Ṣó o farabalẹ̀ digest ẹ̀? Ṣó o farabalẹ̀ yọ kòmóòkùnbẹ̀, ó fa kòmóòkùnbẹ̀ yọ? Ṣó o fi ara balẹ̀ wo discrepancies tó wà nínú àwọn ìwé méjèèjì yẹn, èyí tán stamp, èyí tí wọ́n stamp? Ṣó o tiẹ̀ check ẹ̀ dáadáa? Kí ni take ẹ? Ṣé gbogbo ìgbà yẹn lẹ fi ń support SAN Shittu? Àtìgbà yẹn nìwọ tí ń drag mi torí pé mò ń drag SAN Shittu. Àtìgbà yẹn lẹ́yìn tí ń kórìíra àwọn Young Daddy just because of this SAN Shittu. Àtìgbà yẹn SAN Shittu wàá dà nísìnyìí? Where is this SAN Shittu? Ó ti wọlẹ̀ lọ bí àrá, ó ti wọlẹ̀ lọ bí àrá. This SAN Shittu òun dancing. If not for this àwọn critical thinkers tí wọ́n sọ pé no, bàbá ò gbọ́dọ̀ sign anything, pé ìwé yìí wọ́n fẹ́ fi wọ́n fẹ́ wọ́n gúdẹni gúdẹni under go, bring it here.
Yeah,
Bring, please don't argue. Bring the iPad there. You are not using. Bring it here. No, bring it here. Bring it here. Tí n bá fẹ́ sùn, I will bring it. I will bring it. Please excuse. So bó ti ṣe rí nìyẹn. Ẹ ti understand. Ó máa ṣe nǹkan kan sí nígbà yẹn. Ẹ máa fẹ́ kí just because of Rich Grace tó ń support SAN Shittu, tó ń drag wa ti torí SAN Shittu. SAN Shittu kẹ́ ìwé burúkú, ó kẹ́ ìwé àlùpàídà fún bàbá Mohbad. It ṣe rí gbogbo kínní tìtorí ọ̀rọ̀ SAN Shittu ni o. Ọ̀dọ̀ Rich Grace àtàwọn Young Daddy, torí Rich Grace àtàwọn Young Daddy, critical thinkers, àwọn ọmọ jọ ń ṣe, wọ́n jọ máa ń pera wọn, jọ máa ń ṣe meeting, jọ máa ń sọ̀rọ̀ ni. But torí ọ̀rọ̀ kínní, Rich Grace ṣàfẹ́ impose SAN Shittu lórí àwọn critical thinkers. Àwọn yẹn dẹ̀ tí ń wo wípé man yìí sẹ́ kò clear. This SAN Shittu dey do like television wey no clear. Kò sí nǹkan tó máa gbé wá fún bàbá yẹn bíi kí bàbá yẹn bíi kó wọ ẹ̀wọ̀n, bíi kó ṣẹ̀wọ̀n, bíi kó ṣẹ̀wọ̀n ni. Ẹ ti understand? Òun làwọn critical thinkers tán dẹ̀ ti get. Meanwhile, àwọn Rich Grace àtàwọn Spicy Gist yìí, wọ́n fẹ́ impose SAN Shittu yẹn pé sẹ́ẹ̀ SAN Shittu yẹn ni. Ẹ wò bí SAN Shittu ṣe lulẹ̀ fúnra ara. SAN Shittu ló lulẹ̀ fúnra ara ẹ̀, lójúwe fúnra ara kèrègbè. SAN Shittu lójúwe ibi tá a máa fokùn sí. Ṣé rí pé ó lulẹ̀ fúnra ara ẹ̀? Ó lulẹ̀ despite the fact pé bàbá sọ pé ibi nǹkan tí SAN Shittu bá ti sọ o làwọn sọ o, SAN Shittu ni lọ́ọ̀yà wọn o. Ṣé ẹ ti rí lọ́ọ̀yà? Lọ́ọ̀yà in the mud, SAN in the mud. Ibi tí ọ̀rọ̀ àwọn, ibi tí wọ́n ti yapa, òun lọ̀rọ̀ SAN Shittu yìí. Ibi tí wọ́n ti yapa rèé o. Ibi tọ́rọ̀ yíyapa ti dé rèé o, tá a ti bẹ̀rẹ̀ sí ní rí àwọn strange faces. Because fine, Exalta yẹn, mo rántí orúkọ Exalta yẹn. Mo máa Exalta máa ń gift mi, mo rántí Exalta, ó máa ń gift mi, but àwọn tó kù, ṣó ti yé yín? Àmọ́ mi ò mọ̀ wọ́n. But ṣe rí Àmìọlá Store, mo sọ fún yín bí mo ṣe mọ Àmìọlá Store. Àmìọlá Store máa ń lo orúkọ kan náà gbà yẹn, tẹ́pọ̀ máa ń lọ ọ̀dọ̀ Láti ní Àmìọlá Store wà kó tó di pé Láti wá ń ṣorí burúkú tó fi kúrò ńbẹ̀, tó ti gbogbo ìgbà yẹn ló fi ń mo fi tèmàtẹ̀ fi ń sọ̀rọ̀ kó tó wá tó di pé wá change ẹ̀ sí Àmìọlá. Yeah, mo posh, mo kinní kan posh ẹ̀ pé orúkọ yẹn.
Ṣó ti yé yín bẹ́ẹ̀ yẹn? Kó tó wá tó di ẹ ṣó ní cupcake, ó dẹ̀ no, ó dẹ̀ pé kinní kan posh ni o. No, Amiola stock ò ń ṣe cupcake, kinní kan posh ni, kinní kan posh. Mo rántí because ìgbà tí ó fi wá bá mi ta fi sọ̀rọ̀ nínú kinní tí mo fi sọ pé kó máa mo posh, yeah, ha, mo posh ni, tí mo fi sọ pé kó máa display ọjà ẹ̀, pé kó máa create content pẹ̀lú ọjà nǹkan kan, kinní kan posh yẹn ni, òun ni, kò ń ṣe cupcake. Ẹ ti understand? Ibi tí ìyapa yẹn tó ti wá ní ọ̀rọ̀ Rich Grace, òun ni source of yíyapa àwọn Spicy Gist. Mo posh, yes, ibi tó ti yapa nìyẹn. Àwọn tí wọ́n dẹ̀ yapa tìtorí ẹ̀ tó Sanshitu yìí, ilẹ̀ẹ́lẹ̀ ló wà ń sìn o, inú mud, inú mud òun ni Sanshitu wà. Bàbá sọ pé àwọn gbé criminal case fún Sanshitu. Sanshitu ti gbé criminal case, ó ti gbé lọ sínú mud. Àgbúrò criminal case mọ́ ń sìn, àgbúrò 30 million, àgbúrò 5 million. Ẹ̀ a fẹ́ lọ ṣe kínní. My name was Ike Exota. My name was Ike. Mi ìrántí, mi ìmọ̀ bọ̀, ó dẹ̀ pé Exota ẹ̀ ni mo máa ń rí. Ẹ ti understand? Wọ́n ti gbé criminal case, ó ti gbé lọ sínú mud, àbúrò ẹ̀ mọ́. Kínní sìn DNA òun la ran yín mọ́ sìn. Ẹ ti understand? Ok, ìyẹn lọ bẹ́ẹ̀. Ẹ jọ YouTube, ẹ má bínú, mi mọ, mo máa tún jókòó ti YouTube ẹ, mi mọ kọ́ tí mo lọ tẹ̀, mo lọ disallow comment. Ẹ jọ, ẹ má bínú, ṣẹ gbọ́? Ẹ jọ ti rọ lọ́hùn, ẹ jọ, ẹ má bínú. Mi mọ ibi tí mo máa ti get ibi tí mo ti disallow yẹn kí n lọ allow, mi get ẹ̀. Ṣó ti yé yín bẹ́ẹ̀ yẹn? Yà host ni woman yẹn, cupcake. Ó dẹ̀ pé wọ́n máa ń fúnyàn lówó ńgbà yẹn. Kí náà ti máa ń pè? Wọ́n máa ń fúnyàn lówó ṣá, wọ́n máa ń fáwọn èèyàn ní bóyá bíi 10,000 gbà yẹn. Ṣó ti yé yín? So you cannot just tell people to go. Àwa tá a wà ń bíbà yìí, àwa, mo máa ń sọ, àwa tá a wà ń bíbà yìí, a ní common thing, as in we have same thing in common. And what is that thing? The thing is that we are supporting Baba Mohbad against àwọn tó kù, àwọn abórajẹ̀bi, àwọn gbogbo wọn yẹn tó ń sọ wípé bàbá Mohbad owó ló wá wá sí justice. Àwọn ló ń sọ pé bàbá Mohbad wá justice. Àwa tá à ń defend wọn lélẹ̀. Nobody, no, nobody, even mi lè sọ pé Spicy Gist sọ pé bàbá Mohbad wá justice, because we have same thing in common. I believe pé gbogbo ala believe pé bàbá Mohbad ó wá justice, yàtọ̀ sáwọn bingo, yàtọ̀ sí láti Ògúnfe. Ṣó ti yé yín bẹ́ẹ̀ yẹn? Àwọn yẹn náà ń sọ bẹ́ẹ̀. Ta ló máa sọ ní ọ̀dọ̀ wa ń bíbá pé bàbá Mohbad ò wá justice ẹ́? Ṣó ti yé yín bẹ́ẹ̀ yẹn? So bó ti ṣe rí nìyẹn, bó ti ṣe rí nìyẹn. So that statement is not good. Statement yẹn ò dáa.
Spicy Gist.
Ṣé ń gbọ́ mi? Ó dà kí network mi yóò.
Ṣé ń gbọ́?
Ó dà kan flag mi ni o.
Ẹ ń flag yìí nù pé nísìnyí iṣẹ́ tí ń gbọ́ báyìí.
Ìyá, mo ti ń gbọ́ yín sìn.
Ẹ calm down, ẹ calm down. Àwọn èèyàn
Tẹ bá rí drama tó ṣẹlẹ̀ lẹ́ni, just to twist that àní sexy mi, wọ́n try láti twist ọ̀rọ̀ lọ́ọ̀yà wa.
Èmi ò sí láti
Ó play lọ́ọ̀yà, ó ṣàfẹ́ contra, ó fẹ́ bọ́, ó rí ṣe.
Sexy me, sexy me.
Ó wrong.
Spicy Gist, ẹ ṣe sùúrù, just calm down, sis, please. See,
Ọ̀rọ̀ lọ́ọ̀yà wa, lọ́ọ̀yà yìí mélòó? Lọ́ọ̀yà wa, lọ́ọ̀yà yìí mélòó? Ìbéèrè ni o. Lọ́ọ̀yà yìí mélòó? Ah, kí wàá ló dé tẹ́ fi ń personalize lọ́ọ̀yà sí? Ọ̀rọ̀ lọ́ọ̀yà bàbá Mohbad, lọ́ọ̀yà Joseph, bàbá lọ́ọ̀yà Alọ́ba family, èwo lọ̀rọ̀ lọ́ọ̀yà wa? Even gan Sanshitu tá a mọ̀gbà tó wọlé tí gbogbo wa ń gbowó fún gan-an, àti personalize ẹ̀ bẹ́yẹn, because ìgbà tí lọ́ọ̀yà Ògúngbèdé, Àmọ̀gbà tó ń dé, àmọ̀gbà tí bàbá Mohbad àti lọ́ọ̀yà, àmọ̀gbà tán negotiate, àmọ̀gbà tó tán dé. Akànrí tí Ògúngbè gbé kinní síta dẹ̀ mọ́, ta lélẹ̀? Lọ́ọ̀yà, family lawyer ni o. A dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe kíni, a dẹ̀ ti mọ̀ wọ́n wípé lọ́ọ̀yà ni wọ́n. Ṣó ti eyín? Èwo ni lọ́ọ̀yà wa? Ah. Ó ní mo ṣe sọ pé àwọn kan pé wọ́n ti pé sákò ẹ̀ ń pa bíríkótó pa bìrìkòtò. Èwo ni lọ́ọ̀yà wa ń sìn? Ṣáà mo gbà tí bàbá Mohbad gba lọ́ọ̀yà ni.
The problem is when people cannot digest, àwọn àgbàlagbà tó lè digest ọ̀rọ̀ tẹ́ ń jẹ́ kí àwọn èèyàn kan tó ń ṣe bí ẹni pé àwọn lọ́pọlọ kán máa.
Èmi ni Exalta ń bá wí ń bíbà. Exalta, èmi ló ń refer sí bí, torí pé ṣe mọ̀ pé mo máa ń sọ wípé ok, irú ṣe mọ̀ pé ìgbà tí wọ́n sọ̀rọ̀ ti DNA, ìgbà tí wọ́n jáde ní court, tá a gbọ́ nǹkan tí wọ́n sọ, tí mo ní wípé inú mi tiẹ̀ dùn pé at least ọ̀rọ̀ tí pé gbogbo nǹkan tá à ń sọ, pé we are able to change the court decision, pé ariwo wa ló change decision court tó ń fi accept pé kí bàbá Mohbad kán lọ mú ẹ, pé kán kúkú pé kán lọ ṣe ní abroad, pé because wọ́n ti fẹ́ impose ẹ̀ lé bàbá Mohbad lórí pé kó ṣe ń bí o kinní kan o, pé bọ̀ inú mi dùn pé torí nǹkan bá ṣe ọ̀rọ̀ tá a sáriwo tá a pa, ó change decision court. So ìgbà tí àwọn York Daddy tán wá ṣàlàyé, tí mo wá gbọ́ submission General Vengeance, mo wá reason pé ah, ó tọ́ dẹ̀ ni o. Ah, èèyàn gbúdọ̀ fi gbogbo ara, èèyàn gbúdọ̀ gbẹ́kẹ̀lé àwọn people lóòótọ́ o. Ah, ó possible, ó possible. Tí mo wá fi sọ pé ah no, ẹja tún fojú sùnùkùn eléyìí o. So nǹkan tí Exalta tó fi ń refer sí mi pé àwọn àgbàlagbà kan tí wọn ò gbọ́n, tí wọn ò lọ́pọlọ, wípé àǹtí táwọn kan bá tó yá wọn lọ́pọlọ, nǹkan tó ń refer sí nìyẹn. Sọ̀rọ̀sọ̀rọ̀ kó rántí ẹni tó mọ̀ gbọ́. You cannot tell me pé that was not what you meant.
Da orí yín rú. Ìyẹn ni problem. Tẹ máa go up, up, up and down, kẹ máa sọ pé kọ́ báyìí lọ sọ, kẹ máa believe wọn. That will be your problem. I'm talking about the people that want to believe certain people saying that their concern is valid, their concern. If at some after a certain age and you cannot differ from people spreading, trying to fear mong, this is fear mongering. Like, okay, the court that we nobody trusts the court, but it's the same court that you will use to fight for justice, to get true justice for Mohbad. Court no lè máa lò. And yes, we understand they've been trying to manipulate the court, but Ajawade said something earlier. She said, but truth is always going to be constant, no matter how they manipulate. And the people in this position of power, they're not going to be there forever. Think about it. Yes, well, I don't know who the user. Yeah, but some people are confused. They don't understand that. See, I don't even know. I don't even want to even. People are just trying to say the wrong thing.
UR 2004. Bones are referred to as.
Èèyàn kan jẹ́ ń bí ẹ false witness sí.
Ó dẹ̀ bí Hospital that you call 10 hospital.
Imagine.
Ó yẹ kó challenge ẹ, play record hospital kan fún wa. Mo fẹ́ gbọ́, play record hospital.
It is well.
Ṣé o wà pẹ̀lú wọn ni? Tó bá ná call 10 hospital, were you with them? Were you with them? Were you with them? Ṣé o wà pẹ̀lú wọn ni? Ẹ́, ṣé o wà pẹ̀lú wọn ni? Ẹ́, ó ga o.
Ṣé bàbá ti sọ particular specimen àbí particular kìíní?
Àbí? Kí ló fa gbogbo kínní? Kí ló fa gbogbo ilé? Why all this drama? Why?
It's too early for all this. Na home fàjà.
Ẹ̀yin náà lè Ṣe ní sùúrù bíi sexy mi, ẹ jẹ́ ká tiẹ̀ béèrè. Tí ẹ bá trust court, kí lẹ fẹ́ wá trust?
Dà pélé.
Well, it is well. Wọ́n máa ń sọ pé èèyàn kan ló ń ṣe kinní. Wọ́n mọ̀ pé àwọn lè gangan, àwọn ìyẹn irú èèyàn bẹ́ẹ̀ ló ń da
Ọ̀rọ̀ yẹn ti ń yé mi báyìí.
Ló ń da nǹkan rú.
Á wá dàbí ẹni pé bàbá yẹn ò mọ nǹkan tó ń ṣe.
Nǹkan ẹ ti get ẹni pé bàbá, ẹni pé kílẹ̀ tí bàbá ṣe ṣe kíníkan kìnìkan, kílẹ̀ tí kíníkan kìnìkan, kílẹ̀ tí ah ah, ok, bàbá lọ́ọ̀yà sọ pé kinní irú bàbá lọ́ọ̀yà ló, ok, bàbá ò sọ̀rọ̀. Èèyàn kan mo gbọ́ tí èèyàn kan sọ, èèyàn kan give submission lórí platform kan láàárọ̀, wọ́n ní pé trust no one. Ṣé trust no one ni wọ́n ní pé trust no one? Wọ́n sọ pé bàbá ò gbóyìnbó, bàbá kan nod ni. Ẹjọ́ ẹjọ́, kí ni trust no one? Ẹjọ́ kí wọ́n kà?
No, wọn Ní sọ part ibi tí
Wọ́n ní pé trust no one sọ pé
bàbá ló stop pé rárá, kì í ṣe nǹkan tí mo fẹ́ lélẹ̀.
Bàbá ò gbọ́ ìbò, so bàbá kan nod ní nǹkan tí lọ́ọ̀yà ń sọ pé bàbá kan mi rí. Mo ní bàbá sọ pé ó ní lọ́ọ̀yà wọn, kí ló dé tí bàbá ṣe ní lọ́ọ̀yà? Is it not what the lawyer, that's why we wanted bàbá to not say too much so that the lawyer can speak on his behalf, right? Ẹ wá tún sọ pé bàbá kan nod orí ẹjọ́ torí ọ̀nà. Yes ma.
Wọ́n gbogbo wa là ń béèrè fún tissue based DNA náà. So what change?
Àbí?
Tissue base kan ló máa ṣe fún Mohbad because kò sómi lára ẹ̀.
Sexy mi, tissue base base ní Court sọ wípé wọ́n gbọ́dọ̀ ṣe tissue base.
Kò lára ẹ̀ tó máa ṣe nìyẹn.
Wọ́n sọ pé wọ́n ṣe ní àwọn ṣe Nàìjíríà.
Wọ́n jẹ́ ti sọ fún wọn pé abroad ni o, abroad lẹ kọ́kọ́ pariwo, wọ́n jẹ́ approve abroad. Ok, wọ́n sọ fún mi Bàbá lọ mú kí ló bàbá lọ mú kinní wá.
Kí lẹ tó wá fẹ́?
Ẹ sọ pé kí ló tí bàbá ṣe agree pé ẹ court, ẹ bàbá máa sanwó ti court. Bàbá jẹ́ sọ pé àwọn ò ní sanwó owó ti court, wọ́n máa sanwó because bàbá ní applicant now. So bó kí ló táwọn èèyàn ṣe máa ń ṣe báyìí? Wọn understand. Ṣé allocation wà ní Nàìjíríà tó máa sọ pé kíní pé judge ẹjọ ní Nàìjíríà, kí ní Nàìjíríà ló fẹ́ ṣe tó yẹ kí ibòmí ni ó yàtọ̀. Nàìjíríà, bàbá ló máa sanwó because number one, Wunmi ti create doubt pé òun ò trust the process, so court náà ló máa bá wọn yanjú ẹ̀. Gbogbo wọn jẹ́ ń pariwo ṣe bó rí omi máa ń ṣe DNA níbẹ̀ yẹn, máa ń ṣe DNA níbẹ̀ yẹn.
Ẹ tí ẹ Ẹ gbọ́ nǹkan tí bàbá Fúrákàsì sọ lọ́dọ̀ mọ̀mí kan fèmí ipe ẹ Wùnmí tó sọ wípé Mohbad ló ní final say, ó mọ nǹkan tó sọ dá mi pé update tí Wùnmí fi lẹ̀ ní first day, ó yẹ ká believe ẹ̀. Tá a bá lọ́pọlọ ní ṣáà máa jáde fún ẹ.
Imagine.
Àbí ẹ̀yin náà ẹ gbọ́, ẹ gbọ́rọ̀, ẹ gbọ́.
Ẹ̀yin náà ẹ máa imagine.
What nonsense.
Wùmí tó sọ wípé ẹ Liam ló ní final say, ó ní reason tó fi sọ bẹ́ẹ̀. Ẹ kí ló dé tá
Liam jẹ́ Ọlọ́run.
Ẹ ó yẹ kó lọ lò fún final say báyìí, tó yẹ kó lọ lò báyìí náà. Wáyé tó ṣe lo court order lọ lò bẹ́ẹ̀ yẹn náà fún final say.
Kí ló dé ta ṣe lo wípé Mohbad must get justice, tá a ṣe follow update Wùmí put up ní first day Wípé I went to collect my husband tomorrow was our kini kan to collect passport.
Àbí? Àbí?
My husband love me so much. My husband say.
Ó yẹ kẹ́ tẹ̀lé ọ̀rọ̀ yẹn náà.
Ẹ ṣe bóyá ká tẹ̀lé ẹ̀.
Ó yẹ ká tẹ̀lé ẹ̀ náà.
Apart from that,
Wípé Wùmí sọ wípé Liam ló ní láṣẹ pé ọ̀rọ̀ yẹn ní mínì. Ẹ lọ máa rorí náà. Téèyàn bá tiẹ̀ lọ́pọlọ, ẹ yọ́pọlọ lọ́wọ́ àwọn ọmọ yín. This is social media. You don't need to come out and be spitting trash. Tẹ̀mọ̀ pẹ̀ tí wá fún mi bí ẹ̀ẹ̀mejì, so me too, I get time to call for you. You too can come to Mommy Coffee platform tomorrow and attack me. We will attack ourselves. I dey house. I dey house. I no dey run this year láíláí. I no dey run. Ẹ wá ní ẹ Wùmí ó sọ wípé Liam ló ní final say, ó ní reason tó ṣe sọ bẹ́ẹ̀. So tí Wùmí bá dé lọ́la tó bá wá sọ nǹkan mi, ẹ máa tún ní àgbàgbọ́. Don't you people, ṣé ẹ lọ́pọlọ tẹ́ ẹ̀ ń rò ní? Ọpọlọ yín ti sùn sínú fracas. Ibi tíjà bá ti wà, ẹ bẹ́ síbẹ̀, ibẹ̀ lọ́ máa ti rí yín. Tágímẹ́ǹtì bá ti wà báyìí pì ọ̀ ẹ rí. Torí pé ẹ ti rí yọ̀kì bóyá ó ju ṣọ́ọ̀pù láàárọ̀ ẹ̀ lẹ́ṣẹ̀ bẹ́ẹ̀ lọ síbẹ̀. Lẹ́ṣẹ̀ bẹ́ẹ̀ lọ síbẹ̀. Mẹ́wàá ọ̀dọ́ Papa Bingo lẹ ti ń bọ̀. Ẹ̀yin ìka yìí, bàbá tí ò lówó lọ́wọ́ ni nà ó ṣọ́ bí bàbá ńlá bàbá kú ẹni anybody dá kó lọ bá ọmọ Davido sọ, bàbá Davido sọ nonsense. Ṣọ́ bí bàbá ńlá kú anybody dá.
Ẹ máa gbọ́ sexy me, ẹ máa gbọ́ nǹkan tẹ́lẹ̀ mi tún compare. Wọ́n compare pé ẹ ṣèbí bàbá Davido ṣe ó ṣe kínní. Mo ní ah, báwo ni ọ̀rọ̀ Davido àti bàbá Mohbad ṣe tún jọra báyìí?
Bàbá Davido ṣe kí ni?
Ọ̀rọ̀ DNA, ṣèbí bàbá ẹ wọ́n ṣe Davido bàbá ẹ̀ ṣe DNA fún àwọn ọmọ, àwọn grandchild.
Yes, ó ṣe gra, ó ṣe kinní, but ẹni tó ń sọ yìí, Mohbad ti kú, ó ti dolóògbé. Davido wà láyé. There is two different cases.
Ẹjọ́, ẹni tó sọ kínní sáwọn tajọ́ ń jajé fọ ẹ̀mú ni.
Àwọn Yọ́ọ̀kì náà ni, Yọ́ọ̀kì ni, Yọ́ọ̀kì yìí náà ni.
Jesus Christ.
Yọ́ọ̀kì yìí náà ni. Abájọ tí Bukky ṣe tètè pè wọ́n ní critical nonsense. Náà kò sọ́pọlọ lórí àwọn eléyìí. Ẹ tí yóò mọ̀ yàtọ̀ tí yóò sọ tíṣù àti bóòlù tí yóò mọ̀. Ẹ tí mo bá ti gbé gbági already.
President, ẹ̀ mọ nǹkan tí mo ń fún yín láyè kẹ́yìn náà kó akínní yín. Just because mo ń advice Yọ́ọ̀kì lẹ́nìí, Yọ́ọ̀kì dẹ́ attack mi, Ọláìdé attack mi, mo ní comment ẹ̀ tó bá wípé èmi ò ní láì láti sọ pé ẹni tó máa sọ̀rọ̀ ẹni.
Ah, kí ló dé? Kílẹ̀
You are so rude. Ṣé mo wá fún ẹni? Ṣé mo bú ẹ rí ni? Why you attacking people? Kí ló dé tó yẹ jẹ́ pé nǹkan tẹ̀yìn bá fẹ́ lẹ máa ń fẹ́ kéèyàn ṣe?
Ẹ àwọn tó gbé wọn sórí kíní ni.
Bàbá yẹn náà lẹ́jọ́ ìlara náà.
Àwọn tó gbé yín tí mi ní sọ anything nítorí pé ọ̀gá yín, ẹ̀yin sọ pé kọ́ fi ọ̀gá yín lẹ̀.
Ẹ jọ ẹ fọ̀gá mi sílẹ̀.
Because ọ̀gá yín ló máa defend wọn kiri, sọ máa sọ pé ọmọ ìlú mi. Àwọn ló máa defend wọn, máa sọ pé ọmọ ìlú mi. Mi ní sọ anything nítorí tí yín, mi ní sọ anything. Jẹ́ pé mo sọ pé nítorí tẹ̀yìn mi ní sọ anything, Ọlọ́run. Mo sọ pé
Bóyá mo ti tọ kámẹ́rà torí Ọlọ́run.
Kí lẹ sọ? No, mo ní à.
So sexy me, sexy me, a ti jọ sọ̀rọ̀, mo dẹ̀ ti ní mo máa wá sọ níta. Please, ọjọ́ tán bá ti fẹ́ bú mi, please allow them kán bú mi. Please allow them. Kò sí wàhálà, kò sí problem. Ọjọ́ tán bá ti fẹ́ bú mi o, spicy gist. Oh, you can start this, I mean this night. Ọjọ́ tó bá ti fẹ́ bú mi, you are welcome. Fine, mo lè má sí níbẹ̀ because tí má ti ṣe tán màá sùn, but mo mọ̀ pé torí kí náà ti ń pè secret expose, ó máa tún á record ẹ̀ torí tèmi, ó máa tag ẹ̀, ó máa sọ wípé sex spicy gist slapped Comfy, gave Comfy wotowoto, her mouth bend. Ó máa kọ síbẹ̀, ó máa rí anytime. I will see it. Jọ, please, sexy me, ó ti ń dàbí, ó ti ń look somehow. Ọjọ́ tó bá ti fẹ́ bú mi, please just leave them. It is okay, leave them. Jọ́ tí n bá ráyè, I will reply them. Jọ́ tí n bá ráyè, màá reply. Tí n bá dẹ̀ fẹ́ wò pé let me look away, I will look away.
Ah, no, èmi ṣé mo ti sọ already, mi ní sọ nǹkan kan. Ọ̀gá yín ló máa ń sọ fún ọmọ ìlú mi, sọ mi ọmọ ìlú wọn ni, èmi kò ń ṣe ọmọ ìlú mi.
I swear down, bàbá ti
Mo kàn wish pé Madam Comfy, mo wish pé Madam
láti
Now, Exalta, Exalta, tí York kò bá kí n ṣọmọ tí òkè York ọmọ ìlú mi ni, ṣé Amiola store náà jọmọ ìlú mi? Àbí ṣé yọ kí ni mo ta ni Gùrẹ́zì, ṣé Gùrẹ́zì jọmọ ìlú mi tí mò ń jà fún? No, mò ń béèrè ni o, because I know what you are trying to do there. Bí kéèyàn máa instigate nǹkan, it's not good. Bẹ́ẹ̀ mi ṣe wà, anybody lèmi lè jà fún, anybody lèmi lè jà fún, anybody, I don't care, anybody ni. Pèmí kàn sọ pé ọmọ ìlú mi ní York. Ọjọ́ tí mo sọ gan-an dà pé mo kàn fi ṣeré ni.
Madam Comfy máa find out information kúlẹ̀kúlẹ̀ kó tó máa trust ẹni ọmọ ìlú wọn.
Exalta, At this stage, tí àwọn tá bá ń ja J4M tó bá lè máa compare Davido's dad with Mohbad's dad, that means a lot is going on in J4M.
Máa.
That was what I told you. That was what I told you, sexy me. That nígbà tán tí I don't mi mọ area, mi mọ angle yẹn. Nígbà tí bóyá maybe it's true tí York Daddy bá dárúkọ, because èmi náà lánàá, because mo sọ mo lé èmi náà bá wí kó tó di pé mo wá gbọ́n sí pé wọ́n sọ pé York Daddy now, because èmi náà, I said it yesterday, I mentioned David, Baba Davido.
Nígbà tí Young Daddy tán dárúkọ bàbá Davido, báwo ni wọ́n ṣe compare? Ṣé wọ́n fi bàbá, báwo náà sensible person ṣe máa ṣe fi bàbá Davido compare náà, máa ṣe sọ pé à pé bàbá Davido kò sẹ́ni tó lè bá a ṣe kinní kan, ṣùgbọ́n bàbá Mohbad, kí ló dé tó fi jẹ́? No, ó máa ní bóyá máa ṣe sọ. Báwo náà ṣe fi ṣe, báwo náà ṣe ṣe, as in, báwo náà ṣe sọ. Èmi sígbà tí mo dárúkọ bàbá Davido, I was talking when ìgbà tó rí mi spark sí àwọn olórí burúkú lọ́ọ̀yà àwọn jọ́ọ̀jì yẹn ní court. Mo dẹ̀ sọ, mo ní pé ṣé ẹ lè bá bàbá Davido, ṣé ẹ lè bá dán gbogbo òṣì yìí wò, kẹ́ sọ pé torí pé ó lóun fẹ́ ṣe, ó request fún kíní grandchild ẹ̀, ẹ̀yin wá sọ pé ẹ̀yin fẹ́ ṣe. Come up and play it. Mo fẹ́ mọ bí Young Daddy bó ṣe paraphrase ọ̀rọ̀ kí náà ti pè bàbá Davido àti Davido, ká wá analyse ẹ̀, ká wá wò ó bóyá ọ̀rọ̀ yẹn ó wá tó dragging, bóyá ọ̀rọ̀ yẹn, bóyá kí náà ti pè Young Daddy ó fi bú bàbá Mohbad. If you have it, you can send your request ká dẹ̀ gbọ́. You can come and play it ká gbọ́ part yẹn. You can send your request. Pẹ̀lẹ́ ó lákọ ó lábo o. Pẹ̀lẹ́ ó lákọ ó lábo. Àwọn sọ ó ní kí n pẹ̀lẹ́, ó ní kí n pẹ̀lẹ́. Ṣó ti yé yín? Ó ní kí n pẹ̀lẹ́. Ó ní kó pẹ̀lẹ́. Ìṣe ẹ̀ ṣe bó ń kí ẹni. Rárá o, ó ń kí mi ní kí ẹ̀gàn. Ìkẹ́ ẹ̀gàn wà nínú pẹ̀lẹ́. Ẹ ti understand? A fẹ́ mọ̀ bí Daddy York bó ṣe sọ ọ̀rọ̀ David, bàbá Davido àti bàbá yẹn. Spicy G, send the request. Bí request button mi ò show ni. Tí n bá rí ẹ, mo lè send the request, mo lè invite ẹ, but mi ì rí ẹ. Mi ì rí ẹ, ó yẹ kí request button yẹn show. But o ò fẹ́ wá, o intentionally má fẹ́ wá ni. O lè post ẹ o kí n lọ check ẹ lórí page ẹ. You can post it. You might not want to come, fine. You can post it, màá dẹ̀ lọ gbé lórí fóònù ẹ, màá play ẹ. You can post it. Okay? Ṣé Young Daddy tó ń jà fún bàbá Mohbad, òun ló tún máa drag bàbá Mohbad? Kò yé mi. I don't understand. The thing York do to BJ, I pray he doesn't do the same to you, ma. Continue, continue what you are writing.
For
Ṣé ẹ̀yin náà rí bẹ́ẹ̀?
A lot is going on in J4M because
You can type what Young Daddy did. Type what Young Daddy did.
Because how dare you compare kini that baba
Apples and bananas.
Ta ló bí da kó lọ sọ fún bàbá Davido what to
Irú "it can only be me" yìí, it can only be, it can only be. Mi ò gbọ́ rí, mi ò mọ̀ rí. Ṣé ẹ ti rí bẹ́ẹ̀ yẹn? Ṣé ẹ ti rí account yẹn? Mi ò mọ̀ rí. It can only be. Ta ló ń jẹ́ "it can only be" nínú Justice for Mohbad? Ṣé ẹ ti rí? I pray what, okay, that kò ti send the request. Ah, no. Mo rò pé Spicy Gist ni, mo rò pé Spicy Gist fẹ́ wá play kínní. Eh? It can, ó lóun jẹ́ "it can only be". Ṣé ẹ ti rí?
Ṣé ẹ ti rí wọn? It can only be. Ta ló ń jẹ́ it can only be? Ta ló ń jẹ́ it can only be? Ẹjọ́ tẹ ṣé ẹ mẹni tó ń jẹ́ it can only be? Ẹ̀yin tẹ́ ti wà nù justice ti pẹ́. Tolúlọpẹ́ great great. Do you know who it can only be? Do you know who she is? Tolúlọpẹ́ ti wà ń bí tipẹ́ o. Àwọn tó ti wà ń bí tipẹ́, ẹjọ́ ta ló mọ account yẹn? Ẹjọ́ ta ló mọ̀ ọ́? How are you? Just go and douche. Okay. Eh? Ẹjọ́ ta ló mọ account yẹn? Ṣé ẹ ti rí? I pray what Young Daddy did to BJ. Ṣé kí ni Young Daddy ṣe fún BJ táwọn àwa yóò mọ̀? Ẹ jọ̀ọ́, nǹkan tí Young Daddy ṣe fún BJ tèmi ò mọ̀. Ẹ jọ̀ọ́, bá wa kọ́ síbí. Àdẹ̀gbọ́ níta rí látijọ́ pé à Young Daddy o, bóyá ó lóun fẹ́ dó BJ ni o. Young Daddy o, ó lóun fẹ́ gbowó lọ́wọ́ BJ ni o. Young Daddy o, ó lóun fẹ́ no, mi ò gbọ́. Ẹ̀ẹ́dẹ̀ post, ẹ̀ẹ́dẹ̀ já gbọ́. So it is now you now that is now writing that comment. Ṣé ti rí?
Mama, my mommy said you should send her audio that I came back.
Okay. Ẹ jọ̀ọ́, mò ń bọ̀. Go to the bedroom.
Lecker. Danke für das Essen.
I'm live.
To do. But ẹ lè sọ fún bàbá Mohbad because ẹ ti mọ̀ pé bàbá yẹn ò lówó lọ́wọ́, kápẹ́ńtà ni wọ́n. If not for us, if not for J4M, ta ni bàbá yẹn? Òun ló jẹ́ ká máa fi bàbá yẹn rédèrèdè. Ta nínú wa ló tí bàbá Davido bá jáde lọ́la tó yá o, gbogbo ẹ̀yin ọmọ mi, ọmọ ọmọ mi o, mo fẹ́ ṣe DNA fún gbogbo yín, ta ló fẹ́ argue pẹ̀lú màá yẹn?
Abdulrahman tó máa ń búyàn every time lélẹ̀. Abdulrahman tó máa ń búyàn nìyẹn.
Ta ni? Ẹ jẹ́ ká máa calm down now. Ẹ jẹ́ ká máa calm down. This is J4M. Ẹ má jẹ́ asọ́dogun láyé. Ẹ má jẹ́ a máa change narrative. Torí pé àwọn tí J4M ti ń sún already. Ah, mo yàn àwọn ọmọ mi kọ́fì tó ti bẹ̀rẹ̀ láti 2023. Wo wá wá wo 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 wá wá. Ọjọ́ àìsùn, ọjọ́ àìwo. Ẹ jẹ́ a máa calm down now.
Káńtì mi fún wọn nìyẹn jẹ́ pé someone like Madam Comfy, kí èèyàn wá gbé narrative ayé first year justice for Mohbad, ó yẹ káwọn náà máa rò pé kí ni ẹni yìí ń sọ náà. Ó yẹ káwọn máa sọ pé tẹ bá ń gbé ọ̀rọ̀ àwọn nǹkan míì táwọn míì máa ń sọ, ọ̀rọ̀ tó yẹ pé àti analyse, tó ti analyse jìnnà, ẹlòmíì á gbé ọ̀rọ̀ yẹn padà wá. Ẹ máa gbọ́n lọ́jọ́ ọjọ́ court date yẹn ló ti ẹ̀yà mi lẹ́nu jù, because some of the things people were saying, I was like,
But ẹni sùn sọ́tà, ṣebí inú gbogbo wa ló dùn ní pẹ̀lú outcome yẹn.
Ah, inú àwọn yẹn ọdún wọn ní kò ṣe kìíní.
No, ẹ mọ̀ gbọ́dọ̀ ọmọ mi
No, inú wọn dùn first day, wọ́n dorí wọn rú látàbí.
Wọ́n jọ rí wọn rú o. Ẹ ẹ̀kọ́ tí mò ń sọ náà
Tèmi nìyẹn. Ṣé ti gbọ́? Èmi ni wọ́n dorí ẹ̀rú.
General tó gbé sórí platform General tó ṣe orí general tó dàrú.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
General.
General tó dàrú. Can you imagine? Wọ́n dorí wọn rú, orí wọn dàrú. Ta ló dorí wọn rú? Tí wọn lè ẹ ta ló dorí wa rú? No, mo ń bí ẹ, ta ló dorí wa rú, Spicy Gist? Ta ló fi ọpọlọ sílẹ̀ tí ò lè lo ọpọlọ, tó ń fi òbò tó fi ń ronú? Ah. Ó serious, ó lágbára, wọ́n dorí wọn. So ìgbà wo ló ti wá jẹ́ crime wípé tán bá ń brainstorm? Ìgbà wo ló ti di crime? So ká máa ṣe àgbérùgbésọ̀, that is the technique àbí method 30 in Bible sìn It's all new sí wa. It is very new. So tán bá ń brainstorm yẹn, ó ti mean wípé wọ́n ń lórí wọn. I don't get it. So Spicy Gist, ìgbà tó wà ní secondary school or primary school, àbí kì í ṣe ẹ ò kì í ṣe debating, ò kì í ẹ kì í ṣe ò mọ nǹkan tó ń jẹ́ pé debating society. Eléyìí wá, eléyìí àṣe for, eléyìí àṣe against, wọ́n máa brainstorm. At the end of the day, wọ́n máa pick a point. So tí wọ́n bá ti ń ṣe, tí wọ́n bá ti ń fi ọ̀rọ̀ jómi toro ọ̀rọ̀ yẹn tá a dẹ̀ ti máa ń ṣe tẹ́lẹ̀ kó tó di pé gbogbo yín wọnú justice, nǹkan tá a ti jọ ń ṣe kó tó di pé gbogbo yín wọnú justice, ẹ wá dé tán, set yín náà lẹ dé, tẹ wá fẹ́ bá wa cancel ẹ̀. Wọ́n ẹ̀ tó bẹ́ẹ̀. Kí ni mo sọ? Ẹ̀ tó bẹ́ẹ̀. Kò sẹ́ni tó lè wá ṣe àgbérùgbésọ̀ fún wa bíbà níbo? Nobody. So bọ́n ṣe gbé wá bá wa, torí o sọ lẹ́ẹ̀kan, o ní pé àwọn ò believe court, káwa dẹ̀ máa tẹ̀lé yín. Àmà wá ká máa tẹ̀lé kóòtù, kóòtù ibo? Kóòtù US àbí ti Nàìjíríà? Ìjọ wo nìyẹn bẹ̀rẹ̀? Ìjọ wo la bẹ̀rẹ̀? Kò yé mi mọ́, I no understand. Nǹkan tá a ti ń ṣe láti September 2023 títí wọ sáà yìí, ó wá di níre nígbà ìgbà díẹ̀ tó kù yìí, ẹ wá emerge from nowhere, ẹ wá ní ká máa shut up. Tó bá ti gbé nǹkan dé láti court, ká dẹ̀ máa gbà mọ́ra. Mi ì gbọ́ rí láyé, ó strange. Kò lè ṣẹ, àlá yín ò lè ṣẹ o. Ẹ lọ kọ sílẹ̀, kò lè ṣẹ rárá. Kò sí nǹkan tó máa gbé wá tá à ní yẹrí ẹ̀ wò. A máa yẹrí ẹ̀ wò ni, a máa máa wò ó wò. Èmi ló sọ olórí mi ò pé nígbà tí mo ti ta tó wọ́n yí orí mi. Sexy me, jọ tán bá ti ń bú mi, please just leave them. Èmi just leave them. Èmi lèmi mọ̀, tí ó bá wù mí, I go answer them. Tó bá dẹ̀ wù mí, I will just look away. Ah, ẹ máa wọ àwọn people ìkẹ́ ẹ kò ó, ẹ máa gbà mí kẹ́ ẹ. Ah, ah. Káwa believe court tó ti ń sọ fún bàbá Mohbad pé ẹ result o, tó bá lo pé under must they must use ẹ̀gbọ́n àbábúrò, aunty, uncle, but ẹ má fọkàn sí o wípé result o, ẹ rí result o, neutral ni o, inconclusive ni o. So ìyẹn ni spicy gist, spicy gist. So ìyẹn ló fẹ́ káwa máa ká tẹ̀bàtì láti 2023. Ìyẹn ló fẹ́ ká jókòó tì. Spicy gist ní kílẹ̀ àwọn ò believe court. Ṣóògùn la fẹ́ believe ni? Ẹ máa gbà mí, kóòtù Nàìjíríà, kóòtù tó ti wà monetized, kóòtù tẹ́pọ́n tí wọ́n ti monetize ẹ̀ pẹ̀lú ilẹ̀ 500 million. Olórí burúkú Wùmí ti sọ pé Liam ti ra kóòtù pa. Spicy gist mà fẹ́ tà wá sóko ẹrú. Ẹ̀ mà gbà mí kẹ́ ẹ. Ẹ gbà mí, ẹ má wò mí ràn. Spicy gist mà fẹ́ ta justice fún kóòtù o. Ah, Spicy gist ní ká gba kóòtù gbọ́.
General sínú ẹ̀ sọ ẹni pé kẹ́ má rejoice no more.
Spicy gist, ẹ mọ omi tútù. Spicy gist, ẹ mọ omi tútù.
Èmi ò ní jẹ́ ẹ sọ lálẹ́.
Mo mọ omi tútù.
Mo mọ̀ yín. Mo mọ̀ yín.
Spicy gist, ẹ mọ omi tútù.
Mo mọ̀ yín, ọ́ ní ẹ mọ omi tútù. Spicy gist, ẹ mọ omi tútù. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ẹ ṣáà má jẹ́ káwọn èèyàn change wrong narrative. Kọ́ má change narrative for anybody. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, and let's be guided. Ẹ̀jẹ̀ ló hàn ní ara bàbá yẹn náà, please.
Ẹ̀jẹ̀ ló wọ̀n náà nínú nǹkan tá a fi ń bára wa jà débi ní mí ìsọ ọmọ lórí burúkú fracas ò táyé wọn ti bàjẹ́, ọmọ ológun ìgbòǹgbò owó nìyẹn wá wa o, ẹni tó máa.
Yọ kò ṣẹlẹ́dàá mi, kí ló ṣẹlẹ́dàá BJ fún tá a gbèsè ó sọ? She said it on her life. That's a very big statement.
Tẹ́mi tí mo tẹ̀ tún advice York Daddy pé àwọn tó ń sọ fún.
Ṣé ọ̀rọ̀ BJ la tún fẹ́ máa sọ ń sìn? Ṣé ọ̀rọ̀ BJ la fẹ́ máa sọ ń sìn? Ṣé ọ̀rọ̀ BJ la fẹ́ máa sọ? Please, ẹ má mute, nobody should mute Masty. Masty bíbá ni Masty wà. Masty is here, nobody should mute Masty. Mo èmi gan check comment yẹn sìn. I don't want any kínní, please. Ẹ má mute Masty.
Sọ fún yín pé right down, right down, máa padà yọ lọ tí wọ́n fi ń yé mi pé ẹ aláyọ̀ ní mi aláyé bàjẹ́, olórí burúkú olòṣì short put ipe ẹ o ara òun ni o, kíní òun ni o. I cannot advise you who to go with, that's your business, but when it comes to fracas, yọ̀rọ̀ ẹni mò ń sọ fún ẹ, kò ní pay yọ̀rọ̀ ẹ.
Òun gan fẹ́ ṣe fracas. Sẹ́sì ní tẹ́ bá rí nǹkan tó ṣe lẹ́nu, ó fẹ́ ṣe fracas. Òun gan fẹ́ jà. Ó fẹ́ jà. Bọ̀bọ́ yẹn fẹ́ jà, kò kàn ní balls láti jà ni, kò ní mind láti jà ni. Ó kàn kò ní mind ẹ̀.
Nǹkan tèmi rí lẹ́nìí, nǹkan tèmi rí lẹ́nìí ló jẹ́ kí n advice ẹ̀, don't get involved in this fracas, but ó sáré attack me anyhow anyhow. Ipe ẹ aláyọ̀ ni me is my own, kìíní kan is my own, God bless you. I did not say you should not go with anybody. Anybody can go with anybody. You hear when I was saying the spicy gist, all of them, they are my family, they are my friends. We've been together for long and I know everybody. And I told you to your face that káwọn spicy gist story kó tó retaliate, kó tó act that way lẹ́nìí, ó máa ní nǹkan tó ti gbọ́. Ẹ má jẹ́ narrative ẹjọ́ nítorí Ọlọ́run náà. Kò sẹ́ni tó mọ̀ nǹkan tí bàbá fẹ́ lò. Bàbá ò sọ̀rọ̀ fẹ́yàn kankan mọ́, bàbá ò jáde mọ́, and even bí bàbá ò ṣe jáde mọ́, rò bóyá mo like ẹ̀ díẹ̀. Torí kò sẹ́ni tó gbọ́ information gan mọ́ ń sìn.
Exactly, tó ṣẹlẹ̀ gangan nìyẹn. Information ti kúrò lẹ̀.
Gbọ́ information.
Ìkọ́ra tí wọ́n gbọ́ information ló ṣẹlẹ̀ yìí.
Daddy Vegas, Mummy Coffee, Daddy Tarzan àtàwọn tó
Everybody ló ń ṣiṣẹ́. Everybody. Comfy o, Vengeance o, York o, Ọláìdé Olúwatósìn o, everybody o, commenters o, everybody la jọ ń ṣiṣẹ́. Because sí ẹ jẹ́ n sọ nǹkan kan ẹ̀, let me just say something. Ń bọ̀. Ẹ jẹ́ n sọ nǹkan kan. Sexy me, bẹ́ẹ̀ ṣe dá orúkọ àwa mẹ́tẹ̀ẹ̀ta yẹn, ẹ mọ̀ pé ẹ ti gbé wa láyé lọ́wọ́ ṣá. Èèyàn ò kí ń dárúkọ níbi térò pọ̀ sí. I learnt that lesson tipẹ́tipẹ́, mo ti kọ́ lesson yẹn. It's like bíi kẹ́ bí ọmọ bíi márùn-ún, àbí kẹ́ bí ọmọ bíi mẹ́fà, àbí kẹ́ bí ọmọ 10. Kẹ́ wá máa dárúkọ àwọn bá bíi méjì nínú àwọn ọmọ yẹn àbí bíi mẹ́rin nínú àwọn ọmọ 10 yẹn. Kẹ́ wá ní Adé o, Ṣọlá o, Yínká, Fẹ́mi, àwọn ọmọ tí mo like nìyẹn torí wọ́n máa ń gbọ́ràn sí mi lẹ́nu lójú àwọn tó kù. Láàárín àwọn ọmọ 10 yẹn. Kí lẹ fẹ́ kí wọ́n ṣe? Kí lẹ fẹ́ káwọn tó kù ṣe? It is either káwọn tó kù yẹn kán harm àwọn ọmọ tẹ́ dárúkọ yẹn pé because ẹ gbé àwọn ọmọ yẹn lé wọn lórí, ṣèbí ìyá wa lẹ jẹ́, but ẹ like àwọn. They can even harm you gangan tó jẹ́ ìyá. Instead, you keep quiet. Ah, Fẹ́mi ni mo like jù torí ó máa ń gbọ́ràn sí mi lẹ́nu, àbí Yínká ni mo like. So you don't do that. Besides, a jọ ń ṣe gbogbo nǹkan nínú justice yìí ni. Everybody, everybody.
Òun lẹ́yìn ṣe, òun ni mo ṣe máa ń sọ wípé even àwọn tappers tó jẹ́ pé inú ilé wọn náà ti ń tap orí screen, àwọn tappers, they are doing greatly, because I don't want anybody to be left out. Ṣé màá sọ kí ẹ mọ ṣiṣẹ́ ní kinní kan ṣe? Nobody is working, everybody is working, everybody. Kíní yẹn ò dáa. Everybody. Okay, nígbà tí Sexy Mincy tó dárúkọ, ah, Comfy, Vengeance, Mr. Tarzan Amọ̀rí ńkọ́, ó máa pick offence àbí kò ní pick offence? At least Àmọ̀rí ṣì ń ganu sí. Trust no one tó máa ń ṣí platform ńkọ́, ó máa pick offence. Àwọn commenters ńkọ́, wọ́n á pick offence. Àwọn panelists ńkọ́? Ìjọ́ wo la ń sọ fún mọ́mí ìmọ́lẹ̀ pé bọ́n ṣe ń dragon lọ́dọ̀ abórajẹ̀bí yẹn, wọ́n lọ síbẹ̀, wọ́n ṣe àwọn. Meanwhile, wọ́n ṣe nǹkan kan bẹ̀ ni, wọ́n defend bàbá Mohbad, wọ́n lọ defend bàbá Mohbad ń bẹ̀. Àwa kàn sọ pé ẹ má bá wọn, ẹ má, àwọn eléyìí olórí burúkú ni wọ́n. Ọ̀rọ̀ tẹ́ bá sọ fún wọn lénìí, ẹ tún máa padà lọ sọ́la lọ́la, ẹ máa padà lọ síbẹ̀, ẹ tún lọ debunk wọn. Tẹ́ bá tún lọ debunk wọn lọ́la, ẹ tún sì ń lọ síbẹ̀ lọ́tùnla, because they will keep repeating the same thing. Láṣẹ ní pé kán má bother ara wọn, ẹ má lọ síbẹ̀. Kí náà lọ ṣe níbẹ̀? Ṣèbọn lọ defend bàbá Mohbad, wọ́n lọ debunk àwọn ọ̀rọ̀ wọn. Àwọn náà ṣe nǹkan. Gùrẹ́sì náà lọ síbẹ̀, àwọn náà lọ ń defend, àwọn náà ṣe nǹkan. Everybody lájọ ṣe gbogbo ẹ̀. Ẹ ti understand? It's better ká má dárúkọ gbogbo wa. Òun lẹ ṣe máa rí i pé mo máa ń sọ gbogbo wa, gbogbo wa ni mo ṣe máa ń sọ pé yàtọ̀ sáwọn olórí burúkú, òun ni mo ṣe máa ń sọ bẹ́ẹ̀ yẹn. Ẹ ti understand? So that is ìyẹn, by the way.
Tó sì ṣe yẹn tí ọba máa bá wọn sọ̀rọ̀, mo ìtrust àwọn yẹn. Thank you, sir.
Ọba arọ náà kọ́, ọba arọ òun náà máa pick offence. Ọba arọ náà máa pick offence because ọba arọ náà ń ṣe, òun náà ṣe o, òun náà ó ń defend pé ó, as in, òun náà wá justice, òun náà dẹ̀ tún defend bàbá Mohbad tí kì bá ṣe nǹkan kan tí ó bá ti ta sí lórí. Ṣùgbọ́n ó ń drag Wùmí náà, ó ń drag Wùmí left, right and center. Abórajẹ̀bi Ọlọ́run ò tó drag Wùmí o. So ó ń ṣe, òun náà ṣe nǹkan, òun náà máa pick offence.
Sir, ẹ mo ìtrust gbogbo àwọn yẹn, Mummy Coffee, Daddy Vengeance, Mummy, Daddy Tarzan. Mo sì trust àwọn mẹ́ta yẹn, àwọn mẹ́ta yẹn for now, pé yes, àwọn tó ń ṣe host, mo ì trust àwọn mẹ́ta yẹn for now.
Ìbọn tí wọ́n ti ń kó sórí, wọ́n ti fẹ́ máa ń kó sórí kínní Mummy Comfy. Mummy Comfy gan ti confuse tó sọ wípé a wà ní live yẹn, wọ́n dẹ̀ sọ wípé Gùrẹ́sì sọ̀rọ̀ wípé Gùrẹ́sì ń bú wọn ní ọ̀dọ̀ Àpàpà. Àpàpà tó wà surprise pé bẹ́ẹ̀ Àpàpà ń tà lé
No, she was there. The only person I thought she had a problem with was everyone's auntie, and that one is in the comment section, and she too, she didn't come up. So yeah, me lẹ́nu sọ pé she now went to open her live. She said it's crazy. Yes, today. So I was shocked. That's why I was like, ah, you are, the person you had issue with everyone's auntie.
Àyín miss sexy ti sùn, ẹ miss iṣu Àpàpà gan.
Ẹ mọ nǹkan tí mo tún fi wà, ah, the way Bọ́láìdé ṣe attack mi ò ní comment section o. Me, I can't tell them what to do. I cannot kíní kan. How dare you? Ṣáàjà ni.
Àbí?
Why you attacking me for what?
Maske.
Ṣé mo attack ẹ rí? Ṣùgbọ́n orúkọ lẹ́nu mi rí? Dẹ́tí bá attack ẹ back, wọ́n ní mo drag ẹ. Wípé mo attack ẹ.
Ẹ sọ.
Let's be guided now. Respect me, I respect you.
Ẹ̀mí ẹ̀ ò gbé Ọláìdé o, kò jẹ́ kórí ẹ pé o, ẹ̀mí ẹ̀ ò gbé o.
Kò sẹ́ni tó fọ́ra wọn nù wa náà.
Kò jẹ́ kórí ẹ pé gidi gan o. Jẹ́ kórí ẹ pé, Ọláìdé, jẹ́ kórí ẹ pé níbi tí ṣe tó wà yẹn, jẹ́ kórí ẹ pé.
Spicy this, ẹ jẹ́ sọ̀kan fún ilé mi. Fake account yẹn comment. Fake Under comment yẹn.
Èwo fake account?
Account yẹn. Comment account tí Ọláìdé wá sọ lénìí. Kí lorúkọ account yẹn o? Ah, ẹ jẹ́ sáré wò, mo gbọ́dọ̀ dárúkọ account yẹn lálẹ́. Ẹ dúró, ẹ jẹ́ sáré wò.
Can you imagine? Ọláìdé, ìwọ tó ìwọ history student tó ń sọ fún wa wípé 90% bone. Are you Wọ́n ní láti gba yín dànù kúrò ní justice, ẹ ya wèrè ni?
Sexy me.
Ẹ̀yin boys, iṣẹ́ ti ya wèrè ni.
Sexy me, Jamal.
Ẹ̀hẹ́n. Ṣe rí ẹni tó lo Jamal yẹn, ṣẹ́ mọ́?
No, mi ò mọ̀, mi ò tẹ̀ mọ́ ẹni.
Ọláìdé ni jọ.
Ṣẹ́ mọ́ lady? No. Ọláìdé kan. Ẹ lè sọ̀kan fún ilé mi. Fake account yẹn comment. Fake account tó comment lénìí. Fake account tó comment lénìí tí wọ́n ń wá fún yẹn. Ṣẹ́mẹ́ni tó wà ní under comment yẹn?
Èwo fake account?
Account yẹn. Comment account tí Ọláìdé wá sọ lénìí. Kí lorúkọ account yẹn o? Ah, ẹ jẹ́ sáré wò, mo gbọ́dọ̀ dárúkọ account yẹn lálẹ́. Ẹ dúró, ẹ jẹ́ sáré wò.
Can you imagine? Ọláìdé, ìwọ tó ìwọ history student tó ń sọ fún wa wípé 90% bone.
Jamal.
Are you Wọ́n ní láti gba yín dànù kúrò ní justice, ẹ ya wèrè ni?
Sexy me.
Ẹ̀yin boys.
Ó lè mú ìgbálẹ̀ wá láti Amẹ́ríkà kó wáá fi gbá Ọláìdé dànù. Nǹkan tí Ọláìdé ti ṣe nínú justice yìí láti 2023 tọ́láìdé ti wà nínú justice, tá máa ń pe Láìdé, tá máa ń pè ní olóyìnbó, tá máa ń pè ní oní bedroom voice, nǹkan tó ti ṣe, bóyá o wà ń bí ńgbà tọ́láìdé máa ń lo bedroom voice, kò yé mi. Àtìgbà tí Ọláìdé ti ń lo bedroom voice táwọn obìnrin ti ń kú fún Ọláìdé tó bá ń give submission, àtìgbà tó yín mú, mo máa mute ẹ. I will mute you. Àtìgbà tí Ọláìdé ti wà nínú justice yìí tó ta ti ń give submission, tí Ọláìdé máa máa sá lọ sínú X, tá lọ máa post, tá lọ máa post, tá lọ máa post níbẹ̀, tá lọ máa ṣoríṣiríṣi. Ibo ló wà nígbà yẹn, Spicy? Lọ mú ìgbálẹ̀ wá kó wá fi gbá dànù ní UK náà. Ó rò pé kéèyàn wà lousy ní ọ̀rọ̀ ni? Ọ̀rọ̀ tó ń sọ ṣó wà sensible ṣá? Ṣó rò pé kéèyàn wà lousy kí ohùn ẹ kó bo everybody lórí panel ni? Eh? What is all this? Kán mú gbálẹ̀, kán gbá dànù, wá gbá dànù náà, wá gbá dànù. Àwọn tó ti wà ní justice tipẹ́tipẹ́, wá gbá everybody ló fẹ́ gbá dànù, wá gbá gbogbo everybody, wá gbá gbogbo wa dànù. Since tó jẹ́ pé ìwọ ni olùṣe justice, ìwọ lóhùn ẹ̀ ga bílálẹ̀ olóhùn gèrè, wá gbá everybody, wá fi ohùn ẹ, wá fi gbá everybody dànù. Okay, what nonsense! Kí ni ó gba àwọn eléyìí ganan? Ha, eléyìí mi, èmi ò mi, honestly, what is all this? Àwa la mọ̀ bá ṣe rọra ń ṣe kinní látijọ́ yìí. Honestly, ó tẹ̀ tún sọ, ó ní ó lè ní èmi tèmi ti wà ní kinní, èmi sọ pé èmi ti wà nínú justice láti 2023, èmi ò lọ́gbọ́n kankan lórí, èmi ò ṣe àwọn àgbà kan, àwọn kinní kan. Me, I go play the màá play show. Mi ò kì í fẹ́ play àwọn show yín tẹ́lẹ̀, but this one, mo sọ pé màá play ẹ̀.
Boys, iṣẹ́ ti ya wèrè ni.
Sexy me, Jamal.
Ẹ̀hẹ́n. Ṣe rí ẹni tó lo Jamal yẹn, ṣẹ́ mọ́?
No, mi ò mọ̀, mi ò tẹ̀ mọ́ ẹni.
Ọláìdé ni jọ.
Ṣẹ́ mọ́ lady? No. Ọláìdé kan.
Ta ni?
Ṣọláìdé ni? Ọláìdé kan. Màá máa sọ ẹni náà fún ẹ, má jẹ́ tí cast ẹ̀.
Ẹ ó lè lọ change orúkọ.
Ẹ but èmi mọ ẹni yẹn, ẹ má worry. Ẹni yẹn máa sọ fún yín lálẹ́, but ẹ má ti jẹ́ cast ẹ̀, but obìnrin ni. Tẹ bá rántí obìnrin kan báyìí tí a fẹ́ lọ ní issue pẹ̀lú, ẹ má ti jẹ́ sọ, tí ó fẹ́ Tó sọ̀rọ̀ kan tá a fi ń béèrè pé ṣébi tí wọ́n wà yẹn ṣàdúrà ló ń gbà ń bẹ̀ ni òògbọ́n gbà tó ń ṣépè fáwa ni.
Oh, mo ti grab, mo ti grab, mo ti grab, yeah.
Ẹni yẹn ló ní ẹni yẹn ló ní ẹni yẹn I swear down, I swear down.
Mo ti grab, mo ti grab. Ẹ sure, ẹ sure. Ṣé pẹ̀lú gbogbo wo ló ṣí orí burúkú tó máa ń ṣe kiri yẹn náà, òun náà tún lọ kọ́ tó tún lọ kọ́ sí ayé ẹ̀ ti bàjẹ́.
Tó bá ti fẹ́ ṣe ìkà, tó bá ti fẹ́ ṣe ìkà ló máa ń lò. Meanwhile, account yẹn tí ò bá sọ rubbish lálẹ́, mi ní mute wọn. Mi ò ní mute wọn. Mi ò ní mute wọn.
A ti mọ ẹ aláfẹ́fẹ́ yẹyẹ.
Honestly, I don't just know what to say because gbogbo àwọn ọ̀rọ̀ yìí ṣe fine.
Happy New Year. Ọmọ
Fine, torí pé ẹ a ti máa ń ṣe wòtò, èèyàn máa ń ṣe wòtòwòtò pẹ̀lú orí pípé ni. Èèyàn máa ń ṣe wòtòwòtò pẹ̀lú orí pípé. It is not that somebody should just be ṣe gbàgbàgbàgbà sí everything. Come out, you be talking on top of your voice. Eh? Máa fi bo tẹ everybody mọ́lẹ̀, a máa sọ oríṣiríṣi. Kán fìgbálẹ̀ gbá wọn dànù, kán fi gbá àwọn boys yẹn, kán fi gbá wọn dànù. Àwọn wo làwọn boys yẹn? Àwọn people yìí, they are really, àwọn gangan ní engine inú justice yìí. I'm telling you, they are the power engine tó wà nínú justice yìí, because ibi táwọn ò ronú dé, àwọn máa tú gbogbo, wọ́n máa tú gbogbo ẹ̀, wọ́n máa fọ́ ni. What are we saying? So because tán bá ti digest gbogbo ẹ̀, tán ti ṣe everything, you are now referring to us sí pé èmi ò orí tèmi ò pé, orí tèmi ti ń pé tẹ́lẹ̀, torí pé mo wá sí ìbàdàn, torí pé the first day tí mo fi sọ pé thank God, ọ̀rọ̀ tí a sọ o, àwọn kóòtù yẹn wọ́n ti gbọ́, wọ́n ti change kínní bọ́n ṣe fẹ́ impose nǹkan sí lé bàbá Mohbad lórí. So ẹ ti believe, ẹ ti wò pé à kan fi orí ẹ pé ńgbà yẹn bọ̀, ńgbà tí wọ́n tó ti wá lọ bá wọn, orí kan fi ò pé mọ́.
Wípé ẹ Wùnmí tó sọ wípé Mohbad ló ní final say, ó mọ̀ nǹkan ṣó wípé ṣó ẹ̀ ní bọ́ọ̀sì àti gbé tó fi lọ́ ń bú Gùrẹ́sì, so dá padà ní Gùrẹ́sì ṣe, but àwọn èèyàn wá lọ sọ fún mọ́mí kọ́fì páwọn ló ń bá wí. O kò yé wọn ni mo bẹ̀ yẹn, má bínú.
Sexy me, Mommy Coffee wà lórí, Mommy Coffee wà lórí
Madam
A ní àwà bẹ́ẹ̀ àwà bẹ́ẹ̀ from the beginning.
show yẹn. No, she was on that show because àwọn àti everyone's auntie wọ́n jọ ń kó bàtà bàbá.
Bẹ́ẹ̀ ni mo try láti sọ.
Àwọn ló ń ta síra wọn comment section there.
A ní wọ́n jọ ń jà, a ní wọ́n tún jà ní comment section lọ́dọ̀ Àpàpà back to back, one hour náà.
Ṣé nígbà tí Tósìn ìgbà tí Tósìn gòkè, òun ni wọ́n sọ fún
One hour náà wọ́n kọ́ ń jà náà.
Ẹ ní pa mí lé
everyone's auntie pé kó stop ẹ̀, kó má sọ̀rọ̀ ẹ̀ mọ́ náà.
Àrí àlè fún yín
No, she was there now.
Lẹ́mi
Ẹ lọ bá wọn bá Ẹ bá wọn ẹ lọ pè wọ́n o, ẹ lọ bá wọn
This is not the first time tí Mommy Coffee máa ń ṣe kí yẹn kó dá náà. Wọ́n máa gbọ́ ẹjọ́ yọ̀ kó máa side ẹ̀ side ẹ̀ side ẹ̀ against another person.
Mo ò ní gbà fún gbogbo èmi ò ní gbà fún gbogbo Holiday ó yẹ ní sùúrù ẹ ní sùúrù.
Ẹ̀ẹ́dẹ̀ nígbọ́ lẹ́nu ẹni yẹn. Ọjọ́ tí York tó gbé Super Vibe wá sórí platform ẹ̀, why tí Mummy Coffee ò ṣe open platform kó sọ pé York bọ́ síbí báyìí, kí ló dé tó ṣe gbé Super Vibe wá síbẹ̀ yẹn?
Àbí?
But Mr. Grayson lọ síbẹ̀ láti lọ clear ara wọn. Níṣẹ́ lẹ wọ́n pe meeting wọn lórí page wọn.
Wọ́n wọ́n lọ lórí gbá lọ bá Mr. Guresi níbẹ̀.
Ẹ dúró, ó yá, ẹ jẹ́ bèrè question kan. Ṣé lẹ́yìn tí mọ́mí kan fi tọ́ ní kí Gùrẹ́sì yé máa lọ kiri yẹn, lẹ́yìn yẹn ni
Ẹ now.
Ní àná lẹ́yìn lẹ́yìn ibè ibè
lẹ́yìn yẹn ni yọ́ọ̀kì lọ́bẹ̀.
Yes, òun lọ Ìjẹta àbọ̀jọ́ wo ni wọ́n jọ co-host now?
lọ bá York jà. Ibè lọ bá York jà. Bí 5 days ago, jíbèbí bá York jà pé why tó ṣe ń bú bọ̀bọ̀ yìí, ó ṣe ń ba host.
Ṣé Mummy Coffee fẹ́ sọ fáwọn orí yẹn?
Jíbèbí sọ náà. Jíbè said it.
Ó yẹ má bínú.
But tó bá yẹ pé ó easy fún wọn bàjẹ́ bàjẹ́ láti
Ẹ máa ẹ máa ṣe selective ìjà wọ́n ká kó dà náà.
Ó easy fún bàjẹ́bàjẹ́ àbí ó easy fún mi bàjẹ́bàjẹ́? Ṣe èní àná ni Gùrẹ́sì ti lọ káàkiri? Kò ń ṣe torí insult tó insult Gùrẹ́sì ní ọjọ́ yẹn ni mo ṣe sọ fún Gùrẹ́sì pé kí ló tẹ ṣe àlá àwọn people yìí kan máa insult yín. Ṣé Gùrẹ́sì jọmọdé ni? Ṣé mi mo bí Gùrẹ́sì? Ṣé mi mo bí Gùrẹ́sì? Ṣe bá sọ fún omi ìmọ́lẹ̀ náà pé wọ́n ṣe ń bá yín sọ̀rọ̀ yẹn pé àláìkẹ̀? Ṣé mi mo bí mọ́mí ìmọ́lẹ̀ tí mo fi sọ bẹ́ẹ̀? Ṣé mi mo bí Gùrẹ́sì?
General.
Ṣebí torí pé bọ́n ṣe ń bú wọn, tán ṣe ń bọ́n ṣe ń yẹ̀yẹ́ wọn, tán máa béèrè foolish question, tán máa dààmú wọn, tán máa ṣoríṣiríṣi yẹn, òun làwa àwa kàn kí ẹ̀ ni. Èmi kàn kí ẹ̀ ni. Èmi àná náà ti ń lọ káàkiri ni. Èmi àná ni Gurexi ti ń lọ sí platforms. Ẹ́ wá ní pé èmi rí Young Daddy o tó ń co-host pẹ̀lú Abórajẹ̀bi o, pé èmi ò ṣé màá sọ pé mi ò rí.
General Comfy, can I say a few things, please?
Ṣé máa ní k'anybody má lọ síbi tó ń lọ ni? Ṣèbí torí pé mo rí i pé bọ́n ṣe ń yẹ̀yẹ́ Gurexi ń jọ yẹn, òun lèmi ṣe sọ bẹ́ẹ̀ pé bọ̀bọ́ yẹn kàn gbé wọn wá láti wá yẹ̀yẹ́ wọn ni, pé foolish question tó ń béèrè yẹn, ó mọ̀ọ́mọ̀ máa béèrè. If not that pé I care. Èní àná ni mo ti ń gba ìjà Gurexi jà ni. Ṣé ìwọ ló fẹ́ kọ́ mi ní nǹkan tí mo máa ṣe ni? Are you the one to teach me what to do?
General Comfy.
Yes, ó máa ń gbé Mr. Gurexi wá láti wá máa ń pé kó máa béèrè foolish question lọ́wọ́ ẹ̀, kó máa drag ẹ̀ níbẹ̀ yẹn. And for him, immediately tí Gurexi bá ti wọ bẹ̀rẹ̀, tó ti ń béèrè foolish question, tó ti ń di bí abigbà gbòsì yẹn, ibẹ̀ yẹn máa kún pẹ̀lú àwọn Wùmí. Àwọn Wùmí náà máa ń sábà wà níbẹ̀ yẹn, wọ́n á máa ta ìgbà yẹn lẹ máa gbọ́ tí Abúrajẹ̀bí á máa sọ wípé, No, don't mute anybody o. Let everybody give their submission. Let them vent at the comment section. Don't mute any comment. No, no, no." Ibi under comment section yẹn lolúkálukú máa ti open up, tó máa ti sọ anything, wọ́n á máa bu gbogbo wọn, á wá rush síbẹ̀.
Please, General Comfy, can I seek a
Castigate máa yẹn, kí ló dé?
Ẹ má bínú, ó yẹ
Ẹ̀jẹ̀ ló ń ràn lára máa yẹn náà.
Ẹ jẹ́ máa sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́.
He has his own family too. Kò dá náà. Nǹkan tẹ́yìn pípì ṣe fún yẹn ò dáa.
TLS, ẹjọ́ èmi ò ń bẹ̀ yín náà.
The extent that she's saying that she's fighting because she's fighting Lati because of Gurexi.
TLS, ẹ mọ̀ nǹkan tèmi sọ, ẹ mọ̀ nǹkan tèmi sọ.
It's an heavy statement. Ó ti heavy jù. Ipe òun bá Gurexi torí òun bá Gurexi jà torí
Spicy gist, hold on. Mo mọ̀ pé àwọn èèyàn Ẹ
General Comfy, can I have a few minutes, please?
Kò dáa.
má bínú.
Kò dáa.
Èèyàn ò dárò.
So Láti kò bú mi tìtorí Gurexi. Kí ló ń sọ? Kí là ń sọ sí? Kí ló ń sọ? So Láti kò bú mi tìtorí Gurexi. Mo ń bi ẹnì, kò dá náà, kò dá. Kí ni ò dá ń bẹ̀? No, kí ni kò dá ń bẹ̀? Kí ni ò dá ń bẹ̀? Kí ni ò dá? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ n sáré play ẹ̀tọ́ máa stop nsìn.
Sọ yín, ẹ̀yin àtẹni yìí ẹ̀jọ́ níjà.
Láti ò ṣẹ̀ Láti ò ṣẹ̀ So Láti ò ṣẹ̀ Láti ò ṣẹ̀ Mummy Comfy.
Ẹ wá sọ pé torí pé ẹni yẹn kọrin Yorùbá, ẹ̀yin ló ń bá wí.
Láti ò ṣẹ̀ Mummy Comfy pẹ̀lú gbogbo ẹ̀.
Ṣé ẹ̀yin ṣé àwọn àti Gurexi ń jà tẹ́lẹ̀ ni?
Láti ò ṣẹ̀ Comfy normal.
Ṣé wọ́n ń jà tẹ́lẹ̀? Wọ́n ń jà tẹ́lẹ̀.
Kí ló dé tẹ fẹ́ yà mí wèrè?
No, sexy me, no.
Ẹ̀yin lẹ sọ̀rọ̀ èmi lọ́wọ́.
No, nítorí pé sexy mi ẹ̀ sí bẹ́ẹ̀ nítorí pé ẹ̀ sí bẹ́ẹ̀ lẹ́yìn.
Àwọn àti máa yìí wọn jọ níjà tẹ́lẹ̀. All of a sudden ẹ sọ pé ẹ̀yin ni máa yẹn ń bú, ẹ̀yin ló ń forin bú. Ṣé àwọn àti Gurexi wọ́n ń jà tẹ́lẹ̀ ni? Ṣé wọ́n níjà tẹ́lẹ̀ ni?
Wọn à níjà. Ẹ ní sùúrù, ẹ mọ̀ nǹkan tí mò ń sọ. Mummy Comfy ò rí show tí Tóyìn tó ṣe fún Gùrẹ́sì. Mummy Comfy ò rí show.
Mo understand the point yín, sexy me, but ọ̀rọ̀ ìní yìí kò ṣọ̀rọ̀ kìíní.
Ẹ ní sùúrù, mo fẹ́ ní ọ̀kan bẹ̀. Mummy Comfy ò tún rí show
She doesn't need to see, she doesn't even need to see the show because what I'm saying is that someone came to tell her something and she
Ẹ ní sùúrù. Ẹ ní sùúrù, ẹ dọ́kà, ẹ ní
Ṣé ti gbọ́?
did no sexy me.
Someone came to tell her something. Who came to tell me anything? Who came to tell me anything? Who? Tani? Young Daddy. Young Daddy àbí? Who is that person that came to tell? Èmi tí mo record show. Mo record ẹ̀ sílẹ̀, mo record ẹ̀, mo wà lórí show. Ṣé ẹ mọ̀ pé mo wà lórí show ni? So ta ló wá wá? Èmi mo wà lórí show, èèyàn kan tún máa wá wá tell me something. Reason tí mo ṣe ń pè wọ́n ní instigator nìyẹn. Ẹ máa gbọ́.
Mi nígbà yẹn, ẹ máa gbọ́ ọ̀rọ̀ nǹkan tó ṣẹlẹ̀ lẹ́nìí.
Mummy Comfy ò tún rí. Ẹ ní sùúrù, ọkọ̀ yọ ni.
Madam Comfy should not have accused Mr.
No,
Ẹ ní
Gurexi wrongly.
mo bí ẹ̀rọ pé sexy me, ìjà tí
Yes.
Ẹ ní sùúrù.
ìjà lẹ́yìn, it's not ìjà tó yìí o.
Èmi ò sọ̀rọ̀ ìjà, ènìyàn ti ṣàlàyé tèmi fún mi.
Okay.
Mo fẹ́ sọ̀rọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ mọ̀ kan, Mummy Comfy ò rí show tí Tóyìn tó ṣe fún Gùrẹ́sì. Mummy Comfy ò rí show Tóyìn yẹn tí Bọ́sà àti lọ gbé tó fi ń attack Gùrẹ́sì. But Mummy Comfy tí Gùrẹ́sì dá padà Gùrẹ́sì lénìí ni Mummy Comfy rí. Nǹkan tí mo sọ
Me, no, no, it has nothing to do with that.
No, tí ò dá pa
Tó tẹ̀ ń sọ yẹn, it has nothing to do with nǹkan tó ṣẹlẹ̀ lẹ́nu.
Nǹkan tí mo ṣe ní correct.
Ẹ jẹ́ kí ṣàlàyé ẹ jẹ́ kí ṣàlàyé fún yín dáadáa, ó dàbí ẹ̀jẹ̀
Mr. Gurexi ò bá anybody wí. It's not wọn bá anybody wí. He was just saying his own.
Tọ́rọ jẹ́ Mummy Comfy jẹ́.
No.
Ẹ bóyá ẹ jẹ́ conclude ẹ̀ báyìí.
It has nothing to do with
Ẹ jẹ́ bá wa bá wọn fi kan sọ̀rọ̀ kọ́ máa farabalẹ̀.
Ó yá, ẹ jẹ́ ẹ ní sùúrù, ẹ ní sùúrù torí Ọlọ́run. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Ẹ bá wọn bá wọn sọ̀rọ̀.
Spicy gist, spicy gist. Tí Mummy Comfy Gbogbo yín ẹ ya lára mi, ẹ believe pé mi mo ṣe.
Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín.
Tó bá dà ṣe mi mo ṣe, ẹ ṣáà nípa mi lé ní ẹjọ́.
A máa pa yín lé ní yìí ni o.
Ẹjọ́, ẹjọ́, ẹ ló yẹ má pa mí torí Ọlọ́run, torí Ọlọ́run, ẹjọ́.
Mo ti gbọ́, ó yá, ó yá, ó yá.
Ẹjọ́, ó yá, ẹ jẹ́ àmúbọ̀, ẹ má pa mí, ẹjọ́, ẹjọ́, ah, ẹjọ́ ẹ̀yin
But èyí tí wọ́n máa ń fún láyè lórí platform wọn yẹn tó máa kígbe, "They are dragging me, they are dragging me."
You know we are not perfect.
Jọ ìwọ máa jókòó sórí platform.
Ká sì sọ lọ́dọ̀ mọ́.
So, General Vengeance, you can talk. Ẹ lè sọ̀rọ̀.
Okay, good morning, good afternoon, good evening to all the gladiators and generals. Thank you so much for all you do for justice. Firstly, I remember yesterday, Apapa promised to come around to play something to us all about what happened in General York Daddy's platform, where wrong narratives were being pushed. He promised to come back today to play it, play the recording, to justify their reactions. But today, he's not here. We can't see him. And I could remember when there was a purported coup against Babangida at that time, and they arrested Dia. Dia asked them, "Where is Bamaiyi, the master planner?" When this issue came up yesterday, they pushed this narrative as if all of us that were on that platform yesterday were intentionally out to deceive the people about things that were never real, but only existed in our own imaginations. There is a ploy in place to categorize many people as another semi-anti-justice in Baba's team. Some people really want to classify themselves now as the real justice. Why those people that have decided to implore constructive criticism and precautionary analysis are being seen as people that are trying to slow down the movement. Thank God everything we have done has historical tendency. People can verify, people can checkmate, people can cross-check what we have said, what we have done, where we were standing, and where we are still standing. It is not a crime for us to have different opinions. It is not a crime for us to have precautionary set of people that might be a bit different from pro set of people. It is not a crime for us not to sleep and face one direction. And everything we have been doing is to ensure that failure does not become a reality concerning the DNA. Ojú ọ̀run tẹyẹ fò láì fapá kanra wọn. If anybody think what he's saying is the right thing, continue to say it. If any other person thinks otherwise, let the person also say it. There's no point ruffling shoulders. There's no point ruffling feathers. There's no point competing. J4M is not an avenue for competition. We are not competing with anybody. And there's no trophy everywhere. There's no trophy anywhere, rather. But what we are saying is DNA does not have part two. DNA does not have a concluding part. The DNA does not have, "Let me go and appeal." Once the DNA is done, it is done. There's no amount of Ọlọ́run tẹ́ máa fi bànà bí tó máa yẹ kí wọ́n fún yín ní appeal DNA. Once the DNA has been done and it has been pronounced in court, it means it's legally binding.
And that's why everybody is trying to exercise caution. We are not anti-progress. We are not sadists. We are not pessimists in nature. We are just realists. We are just realists. Autopsy failed. Till today, there is no third autopsy. Should we open our eyes and allow the DNA to also fail? Those that were instrumental to the failure of autopsy and toxicology, they are still alive. And they are still working day and night to also ensure that the DNA also fail. So what is the offense when people say, let us come together, let us brainstorm, let us look at the loopholes, let us look at the lacunas, let us block it, let us see how we can survey the situation, let us see how we can outsmart those people that are sworn to ensure that Mohbad never get justice, either through the criminal angle or through the DNA angle. How can we nip their plan in a bud? What is the crime about that? There's no crime. As far as I'm concerned, it's a pity that our is not here to play the recording where he said people are saying wrong narrative. We never abuse Emperor Joseph Aloba. I cannot stay anywhere where they will abuse Emperor Joseph Aloba. And if anybody has evidence that I can see vengeance in a place where they are abusing Emperor Joseph Aloba and he kept quiet, you can bring it on and play it. Or if you have any evidence where you say, okay, vengeance is looking for ways to be the frontliner, or vengeance want to collect a financial benefits, you can bring it on. Perhaps you want to justify why I am doing what I'm doing. But one thing is certain, posterity is the best judge of everybody in justice for Mohbad. And I want to say this to General Sesame. I understand what you are doing. I understand you want to play a peacemaker. You want to be there and you want to be here. But anywhere they want to abuse vengeance, General Sesame, I don't want you to tell them not to do so. Please, let anybody that want to abuse vengeance do so with free hand. I don't want it to be Oniduro mi. Anywhere anybody want to abuse vengeance, let them abuse as much as they want. There are so many people that will abuse vengeance that I will not answer because I don't see them as human beings. There are some people that will abuse me that and I will answer because I see those ones as big wigs. I don't go for the branches. I would rather go for the roots of the tree. The trunk of the tree is more important than the branches. So it is not every dog that bites that high vengeance will answer. I would rather look for the owner of the dog and I will give corresponding answer to the owner of the dog. So anybody that wants to abuse vengeance, please let them abuse vengeance. Anybody that wants to say anything, let them say anything they want to say, please. You have really tried your best. You are trying to curtail the situation. You are trying to solve it. You are trying to minimize the collateral damage. But in aspect of vengeance, General Sesame, please, I want you to allow anybody to abuse vengeance. If I know that they are worth my response, I will respond accordingly. But if you abuse vengeance and vengeance does not reply you, just know that you amount to nothing. That is why I don't reply you. So don't be afraid to insult and abuse vengeance. It is a free world and it's a social world. So maximize it to the best. And just like General Comfy said, I am not afraid of being dragged. You can drag the purported image. You can drag the assumpted image, but you cannot drag away the truth that I stand for. You cannot drag it. I will continue to say it. The DNA must not be manipulated. The DNA must come as it is. And every other aspect that we see that we can contribute on social media and also behind social media to ensure that justice is served for Mohbad, we will do so without asking for anything in return. So if there's anybody that want to orchestrate some people, that want to incarcerate some people, let them do so freely. If you have mouth, please abuse anybody you want to abuse. But you cannot take away their livelihood. That's it. You can abuse them, but you cannot take away who they are. And you cannot take away their livelihood. And you cannot take away their brain too. But anybody that you have the evidence, anybody that you have the evidence that is doing it because of financial gains, or because he wants to be a frontliner, or because he wants to collect 10% of the royalty, or because of one thing in particular order, bring out the evidence so that people can know that this is the reason why this person is saying this. Do you understand? But when you are just assuming, ah, yeah, well, boy, kìnìkan, kìnìkan, well, you are going to be missing the point. So please, drag on and let the dragging continues. Drag anybody you want to drag. But when the government come like a flood, the likes of us, we raise the standard against them. It is not a must that Emperor must do what we are saying, but it will be written on our part that we did our best. I can remember during the autopsy and toxicology, I went to some platform where they were attacking me and abusing me that during autopsy and toxicology, you guys said it was perfect. What did you do? But also on that platform, somebody came and said, no, don't say it to Vengeance. So Vengeance shouted, Vengeance waned, Vengeance yelled, but they did not listen to him. That is what we are talking about. We will do our part. We will do what we can do. At the end of the day, history will never forget that we exercise caution and we create awareness. That is what we stand for. I'm not craving for any position. I'm not contesting for anything. I'm not looking for any percentage. I'm not seeking for any attention of even Emperor Joseph Aloba. No, that's not why I'm here. My own is to be written for me that there was a guy called Vengeance during J4MO. Ah, he said some things, he said some things. And when they peruse it, they verify it. That, okay, he spoke his mind and his loyalty is to the justice of Mohbad and to Emperor Joseph Aloba. But that doesn't mean that when you see the truth, you will not talk about it. But if you have seen Vengeance drag Baba or curse Baba, please, you can bring it out. Through that, yes, you can exonerate yourself and justify your actions of saying Vengeance is intentionally pushing out one narrative. But if you don't have that, my dear, you are just wasting your effort too. I will continue to say it. I will continue to say the truth. When things are being done in the right manner, I will praise you. If it's not done in the right manner, I will criticize you constructively. I will not celebrate anticipatory victory. I will rather celebrate victory itself. We have learned from the experience and we have to be wiser. And that is how a wise man is being made. So I'm not fighting anybody. Family one, family two, I'm not fighting anybody. But anybody that cares to drag, please drag me as much as you can. If I don't respond to you, it means you are nothing. That is why I don't respond to you. If somebody that I respect drag me, I will now drag that person back. That is it, oh, and justice will still continue. Thank you so much. God bless you, General God, for giving me the opportunity. God bless you. God bless you. And God bless you.
Thank you, General Vengeance. This Ashiri, Ashiri, I don't know where this Ashiri is coming from because I've not even seen you before. You said some people are doing 70-30. I'm muting you. Ibo àwọn wo ló ń ṣe 70-30? This is what I hate. I hate it when people are saying some people, some people, dem say, na them, dem say, dem say. Okay? I have muted you, Ashiri, because I don't understand you. I don't even know this, what's it called? I don't know this profile. Okay? So, Your Daddy, ṣe fẹ́ sọ̀rọ̀ ni? Your Daddy, are you there? Olúwatósìn.
Yes, ma. Good evening, ma.
Àbí wọn gbọ́ mi mọ́?
Good evening, ma.
Good evening.
Okay. Thank you, Mommy Comfy, and good evening to everybody. Okay.
Good evening, everyone. It is what it is. It is justice for Mohbad. Ẹ jọ̀ọ́, ẹ máa permit me there. I'm going to take permission from my personal people, Olaide and Oluwatosin. Let them allow me to say a few. Now, I'm going to start from the fact that wọ́n ní owó tí wọ́n dá fún bàbá, wọ́n ló wọ́ yọ jáde lójú. Ìyá Ìbejì of life. I don't know how you got to where you went to, but by the special grace of God Almighty, I have seen money at my tender age. So I don't know what you're saying. If my stand on an issue is the fact that we should not give any government the money we contributed, that instead kan fi owó ta contribute kan fi ṣe government DNA, ó better ká kó fún bàbá kó má ṣe DNA rárá. Tó bá yẹ pé wọ́n fẹ́ fi ṣe burial ni, kàn fi ṣe. Tó bá yẹ pé wọ́n fẹ́ fi ṣe bus stop lórúkọ Mohbad sí Èkìtì, kàn fi ṣe. I don't see anything wrong in it. And maybe you people, anyway, let me keep quiet there. Let me talk about the BJ issue. Wọ́n ní BJ sọ wípé kíní kan kíní kan yọ̀ọ̀kì ó ṣe ẹlẹ́dàá mi kíní kan kíní kan. Why did BJ drag me and Olaide? I'm going to say it today. Let everybody listen clear. Mommy Coach called me. Wọ́n ní Tóyìn ń drag àwọn ọmọ nǹkan tó ń ṣe fún BJ. Spicy Gist was live. Toyin was raining curses on Mommy Coach. And if you know me that time, I used to call Mommy Coach, my mo máa ń pè wọ́n ní assistant host ni mo máa ń pè Mommy Coach. And in that mind, mo lọ sí ọ̀dọ̀ Spicy Gist. Àmú ní whatever the case may be, kí ni wọ́n ní Mommy Coach ṣe? And I said that I would like to have the recording of what Mommy Coach said tí Bukky Jesse fi kàn fún wọn tí Tóyìn ṣe ń bú wọn. If they have it, they should play it. Nǹkan tí mo sọ nìyẹn. I went on that platform to kind of defend Coach, which I used to call my assistant host then. Anybody tó bá rántí gbà yẹn, mo máa ń pè wọ́n ní assistant host, assistant host. That one went there. Wọ́n scan the screen recording yẹn sí BJ. BJ came out. He said, York ṣẹlẹ́dàá wọn pé ó béèrè fún evidence kíní kan kíní kan. Lóòótọ́, before God and man, When they send me nǹkan tí Mummy Coach sọ ní live tí wọ́n ti ń drag wọn yẹn, ah, no, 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 no. Mo sọ fún àwọn tí tèmi pé tó bá yẹ pé mo gbọ́ ọ̀rọ̀ yìí ni, I will not go there to defend Mommy Coach 100%. And I said why? Because the same thing tí Rich Grace sọ sí wa ń gbà yẹn ni Mommy Coach sọ. I would not lie. If Yeye Bobagunwa will bear with me witness, I told her pé Yeye, tó bá yẹ pé mo gbé recording tí coach ṣe yẹn ni, I wouldn't have gone on that to ask for evidence. Nǹkan tí BJ fi sọ pé, ah, Yọ̀kì ṣe òun nìyẹn, pé Yọ̀kì wá ń béèrè evidence. And let me say this here. If you don't know BJ, BJ is somebody that kò sí nǹkan kan tẹ́ fẹ́ sọ láyé yìí. BJ is somebody that will ask you that, send me ní evidence. Ibo náà ti sọ. And or let me even bust everybody tonight. Yeah? Yeye Babagunwa called me. I was on phone with her. Wọ́n ní, ah, BJ fẹ́ drag àwọn. Àmọ́ ní kí ló dé? Wọ́n add Gùrẹ́sì sórí call yẹn. Gùrẹ́sì ní, ah, pé ẹ BJ sọ pé ẹ Yèyé anti justice kìnìkan kìnìkan, wọ́n fẹ́ drag Yèyé, wọ́n fẹ́ ṣe kí. Ah, mo ní really? Ah, mo ní bíyà wọ́n fìdí BJ pẹ̀lú wrong information. That was honestly, if Gùrẹ́sì will say the truth, if Guresi will say the truth before God and man, tí Guresi bá máa sọ òótọ́, that was I. And I told Yèyé Bọ́bagúnwà, mo lẹ má worry, mo ní máa pe BJ, mo máa bi wọ́n léèrè. And I called BJ, ah, mama ṣẹwà kíníkan kíníkan kíníkan. Ẹ fẹ́ drag wọ́n ní ẹ sọ pé ní báyìí báyìí anti justice. Ah, BJ ní York, ẹ ṣáà mọ̀ pé tí n bá rí evidence mi ò kí ń sọ̀rọ̀ kíníkan kíníkan, ẹ̀yẹn ṣáà máa wò ó ti yín. Then from there we graduated to signing, suing the people in the house or not. Ìgbà tá a gbé àwọn lawyers dìde pé kán sue àwọn tó wà nulẹ̀ and every other person that is suable. What? Bí mo ṣe sọ mo pé, and Mommy Comfy, you will bear me witness. I am somebody I love to carry people along. If Baba Mohbad will play my record on BJ issue, I know where I stand. Mo mọ nǹkan tí mo sọ fún Baba Mohbad lórí ọ̀rọ̀ BJ. Mo mọ nǹkan tí mo sọ fún Múyìwá lórí ọ̀rọ̀ BJ. I called them and I told them that whether you like it or yes, BJ has been an instrument in this justice for Mohbad. Ẹ lè pa wọ́n tì. And if BJ will not lie, BJ will say that tèmi àtàwọn bá ń sọ̀rọ̀, á ní bàbá mi, kí ló ń ṣẹlẹ̀? Ah, màá ní ìyá, ẹ̀yin lẹ́yìn kí wọ́n máa fún wa ní update. Á ní wọn carry wọn along. I spoke to Baba Mohbad and Muyiwa, Mr. Muyiwa, on that issue. Mo ní ẹ máa carry àwọn along now. Whatever the case may be, you need to learn how to manage human beings. I said that. And if other people will bear me witness, àwọn tó wà lórí kọ́njọ́ yẹn, mi fẹ́ porúkọ wọn bíbá yẹn, èní ò kí ń ṣọjọ́ rọ̀. I cleared everybody. And when BJ will say that, ah, hey, Yorkie, ó wá ń béèrè evidence nígbà tó ń sọ orúkọ òun. BJ is somebody I respected much. Critical thinkers respected BJ. We are the people, we are the peace persons that gave BJ the one and only Iron Lady in J4M. Kò sẹ́ni tó celebrate BJ tó critical thinkers. When Rich Grace came outside, tó ń sọ pé tẹ bá fẹ́ lọ kẹ́ máa lọ, tó ń pèwé sí wa torí pé bàbá ò sign. BJ asked me for the video. I sent it to her. If I'm going to lie, God should punish me. Tí mo ṣe send wọn ní video yẹn, I send Mommy Comfy. I'm going to say something tonight that the critical thinkers will not like.
Ẹ jọ̀ọ́, Olaide and Barrister Tosin, please, just, I'm not going to go deep. I beg you in the name of God, let me say these few things. At the point in time when we said that, when we analyzed and we said that the DNA is one thing that Baba fi lè gba justice, that we should focus on the DNA. Why? Because we were studying the coroner inquest. We knew that nothing was going to come out of it because the body language of the magistrate. What did we do? We set up a committee. We call ourselves Strategic People in DNA. We formed that group. The one and only reason we added Rich Grace was for spiritual guidance. Pé, ah, ìyá aládùúrà ni. And if she will not lie, is she said pé kò yẹ káwọn wà nínú group yìí. Mo sọ fún wọn, mo ní ẹ̀yin ní spiritual mother, ẹ ṣáà máa fàdúrà sọ́nà fáwa. Because why? Gbogbo ìgbà yẹn wọ́n ti ń gbógun. They've been attacking us spiritually, physically. They've been writing to our office. They've been telling us that wọ́n ti nǹkan tá a ṣe, wọ́n ti parọ́ mọ́ wa, wọ́n ti send videos síbi tá a ti ń ṣiṣẹ́. And we started. Then I remember, if Olaide will bear me witness and San Oluwatosin will bear me witness, I said, "Okay, who is going to represent BJ in this strategic meeting? Let us invite Ishak." I say it, I make it bold to say that Mr. Ishak should go back and check his chart. But he's a man that you can't add him, you cannot or belong to any group. Early add one. Because you try adding him to that group, but he has made a setup on his phone that you cannot add. We started the DNA strategy. We were planning. We were planning seriously for the DNA. Olaide, please take care of United Kingdom Center. Bayo Billion, take care of the USA Center. Get us two centers. San Oluwatosin, take care of logistics. York Daddy, let us be on the specialist aspect. But she said, Olaide started sending emails. We spoke to, through Olaide, we spoke to different centers. Ká tó lè get ibi tán. It's not every center they do DNA that they do dead body DNA. I'm not using postmortem so that for some people that cannot reason critically, wọ́n máa understand nǹkan tí mo sọ. Dead body DNA is not every center that can do it. Now, the first hospital we reach out to, they said, wọ́n ní ṣé wọ́n ti embalm Mohbad ẹni yẹn? We said yes. Wọ́n ní they cannot use tissue, the person's tissue, because the chemical that was used to embalm the person.
Yo, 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 please, please, please. You are going deeper. Please, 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 please. You are going deep.
Okay.
No.
Okay. Let me call. Let me hold on, hold on. Okay, I agree.
No call any lab o, àbí olódo, àbí history teacher we no call any.
Hold on, hold on, Olaide, hold on, Olaide, please, please, please.
Abeg.
Let me just say this.
No talk.
Now, when we were talking about this DNA, Mr. Guresi, if he's not going to lie, he said, in fact, Guresi was not added to the strategic DNA meeting group, and it was strategic because we felt that Guresi has a lot of people he was talking to. I personally, Olayin, York Daddy, felt that Guresi had a lot of people he was talking to. Nobody, I can say it aside Mommy Comfy, critical thinkers, nobody has ever defended Guresi as I did. Paparano blocked me because I was defending Guresi on his life.
He said that He said that on a live that he
So, ọ̀rọ̀ yẹn, yeah, ẹ kúrò lórí ẹ̀.
Yeah, àti sọ yẹn sìn. Do you continue.
Ẹ kúrò lórí ẹ̀. Now, we did not add Guresi. And people were saying, some people in the group were saying, "Hey, add Mr. Guresi." We said, no. I said no. Guresi is a lovely person, but Guresi is vulnerable. What we are doing here is something that is secretive of the highest order. We're not going to hide him. I then continue, Lord.
We met people, we met people, we had series of meetings with the labs. And they told us that tissue wo, wọn ò lè lo tissue Mohbad torí pé wọ́n ti embalm ẹ̀, pé there is a particular bone. Ọláìdé, please don't mention the name. There is a particular bone tí wọ́n máa lò. Àwọn tó ń sọ pé ẹ ṣebí bàbá àti sọ specimen. There is a particular bone in Mohbad.
Yo, can you talk about something else? Please, can you talk about something else, please?
Oh God. God.
Don't talk about this DNA. I know what I'm saying. Please, talk about something else, please.
Okay, okay, hold on, hold on.
Please.
Let me just get out from there.
Hold on, let me just get out from there.
Let me get
Yes, please, Young Daddy, it is better you don't talk about this DNA because àwọn olórí burúkú Wùmí wọ́n wà ń bí.
Let me
Ẹ jẹ́ n kúrò lórí ẹ̀.
Àwọn olórí burúkú Wùmí wọ́n wà ń bí. Please.
Ẹ jẹ́ n kúrò lórí ẹ̀. Let's leave the DNA issue. But with the way we've been insulted, the critical thinkers, especially Olaide York and Tosin, we've been insulted. Today, mo pe Baba Mohbad, he picked. Mo ní sẹ́yìn lẹ rán àwọn èèyàn síta kan máa bú wa. Ó ní Ọlọ́run má jẹ́, ó láwọn wo. I mentioned the name of the people. Ó lóun mọ àwọn yẹn now. He said he doesn't know them. Ó ní ṣé tó, ó ní ṣé nǹkan tí ẹ̀yin ti ṣe fóun, ó ní ṣé bí torí nǹkan tí ẹ send sí Sansitu náà fi pè òun sí Àbújá. Ó ní ṣèbí di counter sue tán fi sue Wùmí lẹ́nìí. There is a counter sue that is going on right now against Wùmí. We submitted evidences and write-ups. Ó ní ṣebí torí ẹ̀ ni. Ó ní kí ló dé tí wọ́n á fi sọ pé kínní ibi tí wọ́n á ti mọ̀ pé wọ́n ti dìde ogun sí critical thinkers ká tó dissolve. Baba Mohbad said it that ìgbà tá a bẹ̀rẹ̀ sí ń ṣe signing or no signing yẹn, we having back and forth. Guresi, you are listening. Kọ́lọ́run dá lẹ́rìn mi àti yín tí bá ti robi sí yín rí. If I ever think tí n bá ti rọ̀rọ̀ yín níbi rí, kọ́lọ́run dá. God should judge me and you, Guresi. You went to Baba Mohbad pé ìjọ́ wo náà mọ critical thinkers, pé kí ló dé. Now the point is, why were you so pained to get the critical thinker out of Baba Mohbad's face?
York, don't York.
And hold on, hold on, Olaide, hold on, abeg, hold on. Anything wey wan scatter, make it scatter.
Baba, stop down.
Yesterday I was hearing, hold on, bro.
Baba,
Hold on now, jare.
No, no. Let Olaide, let him talk.
Hold on, jare. Yesterday I was hearing Guresi saying that York was York, York was giving super vibes.
Let him talk. Let him talk. We want to. We want to.
York was giving super vibes heavy.
Because I want
He was telling super vibes
Hold on before you go.
information.
Hold on, York, hold on. I challenged Guexi. Olaide is challenging Guexi because I heard you yesterday saying York was someone was asking you a technical question on a live because you Guexi, you were trying to throw City under the bus during the sign no signing, and York was saying supervisor. And you do not.
Hold on, Olade, make I tell you what I even talk.
No, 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 I want to clear those.
Oh God.
No, I want to clear one thing. Hold on. Guexi, you do not have the chat between York and supervisor. And I challenge you because I already challenged coach. Coach asked you and you told her you do not have it. But these people are saying they are going to expose York. He sent supervisor question. Bloody hell. Go ahead, York.
Hold on, Olaide, let me clear that. Now, Guresi, I was on that live, but I was at work. Tí n bá wà níbi tí n bá sí níbi iṣẹ́ ni màá join. I sent super vibes. Ask Guresi. Super vibe, if Super Vibe is listening, oh my Jemmy. Ask Guresi, who did not allow Baba to sign that paper? Because Guresi was going on a path that the same thing he told his WhatsApp group that our critical thinkers ní ò ní sùúrù kó tó di pé Ọlọ́run expose ẹ̀ tari chat group yẹn. And he was saying that, hey, I said, ask him who did not make Baba to sign. I said it. Kò sí nǹkan kan tí mo bá supervise sọ tí mi ò lè sọ. I make it bold to say I better Ah, Guresi, you talk to Biodun Lawal now. Ṣé ẹ̀ ń bá Biodun Lawal sọ̀rọ̀ ni? You guys have close relationship now. The day you wanted to call Biodun Lawal, kí ni mo sọ fún yín? I said you should be careful. So Biodun Lawal tó hà sí ìyá Mohbad àti kí náà ti ń pè é, àti àdúrà tó ń ṣe bátibàtí sí bàbá. You're talking with them. So why is if I should and the funniest thing, mommy kan fi ẹ máa gbọ́ kínní o. Èmi fúnra ra mi, mo call lórí Critical Thinkers nígbà yẹn pé, ah, na because I dey work yesterday o, Guresi dey Super Vibe live, dey sell another narrative, and I sent Super Vibe messages, text messages to ask Guresi who did not make Baba to sign. Èmi mo sọ kí Super Vibe béèrè lọ́wọ́ Guresi. Bayo was with us then. Bayo was with us then. Bayo wá gbé ọ̀rọ̀ tèmi sọ nínú group, ó lọ sọ fún Gùrẹ́sì. Gùrẹ́sì náà wá ń sọ fún pé ẹ èmi náà ẹ òun ní chat ibi tèmi ti send kínní, tèmi ti send chat sí Supervise. When we made our investigation, ó ní ìyàn ló sọ fún òun. Gùrẹ́sì said it, ìyàn ló sọ fún òun. Ta ló sọ fún? Àwa mẹ́rin wà níbi kan tá a ti sọ̀rọ̀. Bayo went to say it, and I begin to wonder that, ah, really, Bayo, where is your loyalty here? Now let me bust everybody here. Let me bust everybody here. Mommy Comfy, there was a day you called me. Mommy Comfy, mi ò tí sọ ilé fún yín, ẹ máa gbọ́ lálẹ́. Ẹ má bínú sí mi. I say it, my loyalty is with Baba Mohbad, Critical Thinkers. As of then, you called me, ah, ẹni, young daddy, ẹ mà ní ìdówó mi tẹ̀ mọ̀ pé ara lé wa yẹn.
No.
Oh, Talk.
No. No.
No. I no like am. No tell me say no.
That place, no.
Let him talk now.
No.
Ah, is it?
No, I don't dey like am. I don't dey like am.
Is it somehow?
Guy, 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 guy. I no.
No, don't tell am behind. No, leave that one. Leave that
You fit block me. You fit block me. Olaide, please let me talk.
No, no, we don't agree. No, we don't agree. No.
Oh, okay. I no go talk fully. Hold on, hold on.
Yeah,
Let me paraphrase. Hold on, let me paraphrase. Ẹ bá mi mute Olaide.
Don't say it.
Let me paraphrase. Now, mommy, Comfy, ẹ reach out sí mi.
Don't
Ẹni, ah, ẹni di báyìí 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 o. Ah, mo ní màá get back sí. Mo pé àwọn critical thinkers pé, ah, Mommy Comfy need oye báyìí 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 o. How we fit do now? And at that time, we don't have money. We don't have money. Olúwatósìn ní pé bóyá ká gba ó ní cooperative kan tóun ti lè bá wa sáré gbà. And I said, okay, hold on. Let's
No, just no. He should say it. He should say it. No problem. He should talk because I've already. Ah, ṣé mi ò kí n sọ live mi? Ṣé mi ò sọ live mi pé pé mo fẹ́ yáwó, pé mo yáwó lọ́wọ́ àwọn kan?
Mommy Comfy, ẹ ti sọ, ẹ ti sọ, ẹ ti sọ, ẹ ti sọ, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ máa gbọ́ mi.
I've said it, so he should say it. Kò sí kankan tó wà ń bẹ̀. Kò sí kankan tó, he should talk. No problem.
Ẹ ní sùúrù. Now, and I said, ah, mo wá pé àwa mẹ́rẹ̀ẹ̀rin pé, ah, Mommy Comfy, wọ́n máa reach out sí mi báyìí báyìí báyìí. Ah, San Olúwatósìn ni pé cooperative àwọn lè sáré gba 2 meter jáde kíní kan kìnìún kan. Máa ní, ah, kò dẹ̀ sówó lẹ̀ bàbá la ṣe fẹ́ ṣe. Bayo was asking pé kí ni Mommy Comfy fẹ́ fi owó ṣe. Mo ní, ah, mo ní I don't know now. Ó ní ṣé ọ̀rọ̀ làgàtà ni? Mo ní I don't know. So at the end of the day, and I told Barrister Tosin, ẹni sùúrù, ẹni sùúrù, mọ́mí, mọ́mí, ẹ jẹ́ kí n land, ẹ jẹ́ kí n land sẹ́, ẹni sùúrù.
Okay, ibi tí ọ̀rọ̀ ibi tí mo mi ibi tí kòṣì ti bú mi nìyẹn.
And I told San Olúwatósìn pé, San Olúwatósìn, please and please relax, ẹ má ti lọ sí cooperative, ẹ jẹ́ ká wò bó ṣe máa rí. Let me try and reach out to some people. So bá bọ́rọ̀ yẹn ṣe lọ nìyẹn. Ẹ wá mọ̀ pé ó close mọ́ ìjọ tí ọ̀rọ̀ signing or no signing that we called you, that I briefed you the development the same way I briefed Bukky Jesse development pé bó ṣe ń lọ lélẹ́yìí o. Ẹni ta ni ò jẹ́ kí wọ́n sign? Mo ní mo tún sọ lẹ́ni pé ẹni tí wọn ò jẹ́ kán sign ni àwọn radical lawyer yẹn tó ń sùn yẹn is Rich Grace, Kí ni orúkọ woman ní Erelu Múyìwá, the PRO. Mo sọ, and I told you then, and ẹ sọ pé ẹ ní sùúrù, let me call the Erelu. Tẹ bá rántí, ẹ pé Erelu. Ìgbà tẹ máa fi pé Erelu, the first thing nígbà tí Erelu pick, ẹ ní à kànfí ló, ẹni kànfí ló ń sọ̀rọ̀, ẹ ṣeun àná. Ah, so call me now abeg, make dem no come. Ìgbà tí ọ̀rọ̀ máa fi tí mo máa fi brief.
Àti debate. Okay.
Hold on, hold on, please, please, don't interject me, please. Ìgbà tí mo máa fi brief.
Because you are up, I thought you are not speaking. Don't
Please, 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 ma, please, ma, please, ma, I beg you in the name of God.
Ẹ má pariwo mọ́ mi, ẹ jọ̀ọ́ tí Ọlọ́run, mo sorry.
Please, please, let me talk, please. Ìgbà tí mo máa fi wá sọ pé, ah, mummy Comfy o, báyìí mo wá ń brief àwọn critical thinkers pé ẹ mọ̀ pé èmi àti Ọláìdé lè fún ní feedback ọ̀rọ̀ yẹn jọ yẹn. Mo wá ń brief Tóyìn àbí Tósìn àti Báyọ̀, and Báyọ̀ asked a question. Ó ní, ah, kí ló dé tí Erelu fi sọ pé, àmì kí Comfy fi sọ pé ẹ ṣeun àná fún Erelu? Ah, mo ní mi ò mọ̀ náà. Ó ní bí owó tó ń wá ń gbà yẹn, ó ní bí Erelu ló fún wọn. This, if Bayo is not going to lie about anything, this is what he said. Mo dẹ̀ sọ fún Bayo pé èmi ò mọ̀ o. So ìgbà tó wá bẹ̀ sí ń drag yín pé ẹ gbọ́wọ́ lọ́wọ́ Erelu, ah, mo wá pe Ọláìdé pé Ọláìdé wá rán mi létí pé, "York, you don't forget, blah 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 blah." We come plus am together. Mo ní, really? Àwa la sọ̀rọ̀ ń bì báyìí. And God so good, Westo, torí Westo lẹ fi reach out ńgbà yẹn. In fact, torí Westo lẹ fi dọ̀dọ̀ Erelu. But as of that time, probably he thought it was because of Lagata. Nǹkan tọrọ yẹn ṣe wáyé nìyẹn. And I was allowed reason pé why would Bayo be doing all this thing? Ibi tí mo ti wà skeptical nìyẹn. Now let me tell you what I did. I called Olaide, I called Tosin. Mo sọ fún àwọn méjèèjì pé, see this DNA we are planning, there is a plan on the ground. Wọ́n ní rárá, wọ́n ní irọ́ ni mo pa. Mo ní okay, watch it and see. But Mommy Comfy, I don't want to go into details because we are supporting Baba Mohbad. Tí n bá sọ̀rọ̀ ní alẹ́, tí n bá sọ̀rọ̀ tí mo mọ̀ ní alẹ́ yìí, everywhere go upturn tomorrow. In fact, from this night. But I'm not going to go deeper. I will stop. The reason why BJ dragged me, tó sọ pé mo ṣẹlẹ̀ down, was because I was defending Mommy Coach. And the same Mommy Coach that I defended then was open a life on Bayo's life. What I was told, they sent me the screen recording, was calling me pé ẹ àtẹ́lẹ̀ tó ráńdù yẹn kùkùté yẹn kò kàn mọ̀ ojú kó máa mú matel, òun ò lè mú matel, kó máa tẹ́ kó máa sọ̀sọ́kùsọ. I was not saying really, but I'm from Ondo State, a proud, decent boy that grew up from a decent family. Mi mọ̀ bọ́n ṣe máa rí àgbàlagbà fún. When they sent me that screen recording, I told them, "Don't worry, leave it. Leave it. It is part of the things we go through when we are standing for the truth." Now, let me say it so that everybody will listen and hear. It's not about Baba Mohbad. It's about getting justice for Mohbad. And everything we do in life today, tá bá compromise, àwa náà bímọ tiwa náà, àdàbí á dáa fún wa náà. If we have not stand for the true cause of this movement, àdàbí á bi wá lérè náà.
And I challenged. I was on your live yesterday when Sexy Me was saying he was correcting me, was advising me. What did I say? I told her, in summary, that I know the people that loved me, I know the people that are pretend lovers, and I appreciate them. And she said I was attacking her. And I listened, they sent me that thing, I listened to it, I was like, Jesus Christ. But the question I want to ask all of them, if they're going to be sincere to themselves, is that Kenny York Daddy, because why they are attacking Olaide and Oluwatosin, and why they are not attacking Bayo Billion? Kí ni York Daddy ṣe fún wọn? Because the four of us were in Critical Thinkers together before it was dissolved. How come they are attacking three and they are now attacking one? Critical, ẹni tó bá ní critical mind ló máa ronú yẹn o. It's not for the weak. It's not for people that doesn't have critical intelligence. Because I ask myself, why did we dissolve Critical Thinkers? It's not a story for today. It is not because of time difference. It's not because of this thing. But when the time comes, they will tell you the reason. And I pray that that time it will not be too late. The reason why Critical Thinkers was dissolved. I'm not going to be the one to say it. They will tell you the reason why the Critical Thinkers was dissolved. Oh my shield. But believe you me, I appreciate San Oluwatosin, San Olaide, because they are not human pleasers. They follow through with what they believed. And that is why I can stake my neck for the two of them. 100%. Kò sí nǹkan tó bá fẹ́ sọ nípa mi lénìí tó lè bí mi. They've sent me screen record. They've sent me all this Iyabeji, Esgota, Fearless, Moposh, gbogbo wọn Spicy Gist. They've sent me screen record. If you don't attack me àti Layo Kids, I told them, don't worry about them. These people, for me, they are inconsequential. Because why? I understand what is being played. It's not their fault. It is what somebody is telling them. The person that is telling them, we will know. Because I was privileged to a chat in the group chat they all belong.
Mommy Comfy.
I was privileged.
February tó máa gbóná. I want it to be hot now.
Bayo Bilo, hold on, please.
January tó fẹ́ gbóná.
Hold on, hold on.
January tó fẹ́ gbóná kó máa gbóná lọ báyìí.
Wait, wait, ẹni sùúrù, ẹni sùúrù, no, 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 ẹni sùúrù, ẹ jẹ́ kí ẹ jẹ́ kó land, ẹni sùúrù,
Àgbàlagbà la máa wá máa dá sí pé kẹ́ni sùúrù. Ẹ jẹ́ kó ẹni everybody.
January tó fẹ́ gbóná yẹn.
ẹni sùúrù,
It's okay, leave it to
Must start
no, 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 Babylon, ẹni sùúrù,
Bayo.
It must start this night.
wait, wait, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, Babylon, ẹni sùúrù, ẹni sùúrù, à, ẹni sùúrù, please.
Bayo Billion, ọkùnrin lẹ pé gbogbo ara yín náà. Hold on, please.
Ó gbọ́dọ̀ gbóná lálẹ́ yìí. It must start now.
Bayo Billion, you are up.
Ẹni sùúrù,
The whole world must scatter this night.
ẹni
Sister Comfy.
Am I, am I, can I continue?
sùúrù, kò sí wọ́n war mi by Mr. Bayo.
Can I continue?
Ẹ jẹ́ kí Báyọ̀, ẹ jẹ́ kí Young Daddy parí, ẹ jẹ́ kó parí
No, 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 no. Mo gbọ́, mo gbọ́, o, mo gbọ́. Èmi lèmi lọ sọ ọ̀kan fún mọ́mí coach.
Bayo Billion, can you can you stop, please?
That January that wants to be hot. The December that wants to be hot. Let it continue to hot this night. Everything that is saying, The world kiriko kiriko time difference and everything.
It's okay. Let it.
Everything must come out o. Because èmi ò ní secret lọ́wọ́ yàn. Rather, and I mean get your secret for hand. Rather, na me get everything wey I do for hand. That since you want to make December, January, and February hot, I dare anybody to make it hot now.
Can you allow me to finish?
I dare name anybody wey mention my name now. Make this December begin dey hot.
Na me, I mention your name. Can you allow me to finish?
Eh, make it start now. Oh yeah, I dey with you now. I dey with you.
Can you allow me to finish? Can you mute, please?
I know. See, I dey with you.
Can you mute, please?
Mommy Comfy, ẹ
Can you
I dey with
mute ẹ
mute, please?
you.
mute Bayo Billion.
Can you mute?
Èmi, na me dey wetin.
Can you mute? Can you mute?
Bayo, it's not your turn, please.
It's not to shout.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, èmi mo mute Bayo Billions.
Mommy Comfy, nǹkan tẹ fẹ́ rí yẹn. Wetin you wan see? Mommy Comfy, wetin you wan see, you go see am this night. Nǹkan tẹ̀ ń tọ́nà wò yẹn.
Yes.
Iṣẹ́ tó ń ran yín yẹn, ẹ máa ó yẹ máa jẹ́ tọ́lá lẹ̀. Iṣẹ́ tí wọ́n ràn yín, wetin you wan hear, wetin
Ta ló rán mi níṣẹ́?
Ṣé àní máa kúrò lórí bíbá ẹ̀ báyìí?
you wan see, wetin you wan know, na today you wan know am.
No, wetin, ta ló rán mi iṣẹ́?
Mọ́mí mọ́lẹ̀ máa bọ̀ Bóyá kẹ́ ẹ end show, ẹ má bínú torí Ọlọ́run. Àwọn òṣèré.
Èmi lè sọ pé mo rán yàn ṣe pé èmi sọ ọkọ fún yàn kan, sọ kóun fún yàn kan.
Láíláí, mo Mo end show tì. Mo end
Okay, mute
Nothing to postpone o.
show tì.
Ẹ jẹ́ kí Báyọ̀ stop sí.
Ẹ lè.
Make nobody dey threaten anybody for here. Say justice bọba ayé ẹnìkan kí nìkan kí nìkan ṣe.
Báyọ̀, you are going to have your moment.
Mo end mo end show tì.
Let him finish, please. Ah, ọdún tún gbàtọ́ tún yín lọ.
Mo end show tì.
Okay, Báyọ̀, mute, please.
Ẹ jẹ́ kí Young Daddy, ẹ jẹ́ kán parí. Ẹ jẹ́ kí Young Daddy parí, then you will say your own.
Thank you very much. Thank you very much. And let me continue.
I no be ọmọ àlè. Ẹ abeg. Mọ̀mí Kọ́fì, nǹkan tó sọ yẹn.
Ẹ jọ, a ní Bio Billions alẹ́ ní sùúrù sẹ́ ẹ̀.
If you cannot prove it, o ní mute o.
Èmi mo mute, I'm muting you.
I will not mute.
Ah.
What he said, he has to prove it.
Okay, ṣé kọ́ Báyọ̀, maybe they should drop you. Then you come back later.
No.
Allow you to finish now. This is not right.
Must prove what he said. I will allow you to run.
But you met me here too. If I need to say that, let me finish.
No, no, no. What he said, it must be proven.
Okay, they should drop you now. Then when it's your turn, you come up. Àṣà àṣọmọ ekere. It doesn't matter.
That is so we must address it o. Abeg you.
Ah, let him finish. Let him finish.
Okay.
Mommy Coffee, I drop ẹ. Tó bá ti máa ń tajà ẹ drop ẹ.
Bio Billions, ṣé kí n gbé yín sókè padà? Kí n drop yín, I will bring you up.
Ah, no, no. Why tẹ̀sẹ̀ gbé sókè padà? Let him prove what he said.
But you are interjecting me.
Ẹ ní sùúrù.
Have not finished.
Ẹ ní sùúrù.
He has said what he want to say.
Ẹ ní sùúrù.
Babi, let him finish.
Ṣe rí ọ̀rọ̀, ṣe rọ́rọ̀ owó tẹ̀ ń sọ yìí? Ẹ ní sùúrù o. Ṣe rí ọ̀rọ̀ owó tẹ̀ ń sọ yìí? Èmi ti sọ lórí live mi, ṣó ti eyín?
Mommy Comfy, I don't care what he said.
Mo ti sọ lórí live mi pé ẹni ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
I don't care what he said. Nǹkan tí ọ̀gá sọ lálẹ́ yìí, he needs to prove it. He was a must prove.
Èmi ti sọ wípé mo yáwó lọ́wọ́ àwọn kan, mo dẹ̀ ti dáwó padà
Ẹ ní sùúrù, ẹ jẹ́
Mo sọ èmi ṣé mo èmi sọ fún Mommy Coach àbí?
fún àwọn tí mo yáwó pé àwọn ẹlòmíì ò gbowó wọn.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Ṣé mo sọ fún Mommy Coach?
Ẹ ní sùúrù.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ now.
But nísìnyí wọ́n ń sọ
Ṣé mo sọ fún Mommy Coach, right? Ṣé mo sọ
ẹ ṣáà ní sùúrù. Bio Billions, Bio Billions, ẹ jẹ́ n drop yín kẹ kí n máa gbé yín padà.
Let him allow me to talk now.
Máa gbé yín padà.
Maybe maybe that will be fine.
Ṣe bẹ́ẹ̀ ní kí Young Daddy sọ̀rọ̀? Ṣe bẹ́ẹ̀ ní kí Young Daddy sọ̀rọ̀ ẹ?
Because your comment has been rolling. You care not about the comment. Buy of $1, tule tule. You don't care about what everybody is saying.
When? Who said it? Who said it?
Look at your comment, right? That's what when. Comment yìí kan lélẹ́yìn ni.
Mommy Comfy.
Ṣé mi? Ṣé mi?
Ẹ wo comment section yìí náà.
Ṣé mi?
Ẹni kọ́ mind the comment. Okay, Bayo Billion, come back.
Ta ló sọ bẹ́ẹ̀?
Ah, èmi.
Ah, ẹ jẹ́ ń block ẹni yẹn. Ṣé èmi mo sọ bẹ́ẹ̀ ni? Ẹni comment mi.
Ẹ̀yin kọ́ ló sọ bẹ́ẹ̀.
Ṣé èmi lẹ́ni yẹn ni?
Ẹni tó ní NGO yẹn làbúbù ní NGO. Ó ti fún èmi náà láìpẹ́ yìí.
Ṣé ẹ̀yin ṣé yóò mọ̀ pé mò ń jẹ nǹkan kan bíbá ṣá? Ṣé ẹ rò pé mò ń wo comment?
Làbúbù ní NGO, ó ti fún èmi náà láìpẹ́
Na when you dey make wrong assertion, lẹ busy.
Pé mò ń jẹ nǹkan kan bíbá.
The comment section wá rò bẹ́ẹ̀ yẹn.
Sexy me, can you control this comment section?
Ẹ máa ti bàjẹ́.
Ah,
Làbúbù, Sexy me, can control the comment section.
ó ti da.
Làbúbù ni ó ti sọ̀rọ̀ sí èmi náà láìpẹ́ yìí, òun ló máa òun ló ní owó Okay, Bayo, can you allow him to finish?
One
Please, let him finish.
Hold on, hold on, hold on. There's nothing to fight here.
Ẹ ní sùúrù. Ẹ Báyọ̀ ẹ Young Daddy, ẹ ní sùúrù. Báyọ̀ Billions, ẹ ní sùúrù.
Okay.
Ó yẹ kẹ́ mọ̀ pé àwọn tó ń comment yẹn, ṣẹ́yìn rí wọn rí? Ṣe rí wọn rí? Ẹ nísìnyí báyìí mi ò ṣe nǹkan kan mọ́ sìn.
Coffee, Mọ̀mí Coffee, iṣẹ́ tẹ̀ ń jẹ́ yìí, ẹ máa jẹ́ lọ.
Mo fẹ́ máa wà wọn. Ẹ ní ẹ má
Ẹ̀yin ẹ̀yin kọ́kọ́ lẹ̀ jẹ́ṣẹ́ yẹn.
Ta ló ń jíṣẹ́ iṣẹ́ wo? Ṣẹ́yìn rán mi? Ṣẹ́yìn rán mi iṣẹ́ rí?
Ẹ má wọ orí sẹ́.
Ṣẹ́yìn rán mi iṣẹ́ rí sẹ́?
Ẹ má wọ orí sẹ́, ẹ máa jẹ́ṣẹ́ yẹn lọ sẹ́. Ṣèbí mi ni túlétúlé, èmi mo lọ gbé story fún yàn kan àbí?
Mommy Comfy kọ́ ló ní tí Bayo, listen.
Okay, ẹ máa jẹ́ lọ.
Báyọ̀ Billions, máa change ẹ̀ fún yín o.
Bayo, listen. She didn't say that to you.
Ilẹ̀ kan ilẹ̀ ti ṣú bíbà.
Àwọn mo challenge tẹ̀bà ẹ change ẹ̀.
Honestly, ilẹ̀ ti ṣú bíbà, mi kàn lè pariwo ní ilẹ̀ ti ṣú.
No, mo challenge, èmi challenge yẹn, change ẹ̀ sẹ́.
Máa change ẹ̀ fún yín o.
Mo challenge ẹ, change ẹ̀.
Máa change ẹ̀ fún yín o.
Mo challenge mo mo challenge
Mo ní èmi ṣé mi lèmi kọ comment ni? Ẹ ṣáà ráwọn ẹ ṣáà ráwọn fake account.
Èmi èmi mo challenge ni. I want to ṣẹ́rí I want to provoke everybody now.
Àwọn tó fẹ́ kẹ́ máa pa àwọn tó fẹ́ kẹ́ máa pariwo, àwọn ló comment ni.
Everybody must speak what is on their mind. Àti nǹkan tó ti ń gbóná, àti ẹnìkan, àti ẹni tó ń sọ pé wọ́n gbowó lọ́wọ́ ẹnìkan àti
Mọ́mí Comfy, ṣé mo lè sáré sọ̀rọ̀? Àṣà àṣọmọ ekere.
I'm challenging this platform now.
Ó tẹ̀ jẹ́ pé àjùjọ máa wà lórí.
No.
Can I say something now?
Young Daddy ló fẹ́ sọ̀rọ̀. Young Daddy, ẹ ní sùúrù.
Òun náà ni mò ń sọ, mi sọ̀rọ̀ púpọ̀.
Young Daddy ló máa sọ̀rọ̀.
Mo fẹ́ address Báyọ̀.
Bayo Billion.
Bayo Billions.
Ẹ jọ̀ọ́,
Bayo Billions.
Bayo, no, no.
Ẹ ní sùúrù.
Ah, kéré níbi báyìí.
Nígbà tí Ọ̀gádì sọ̀rọ̀ yẹn, nobody said anything.
Okay, hold on, he's saying
Nígbà tí Ọ̀gádì sọ̀rọ̀ yẹn, you did not say anything. Don't tell me pé you are, don't call me Mami Tibe.
No.
When he was saying it, Olaide was here, Tosin was here, Mami Kosi was here, everybody was here.
Ẹ bá mute mo mute yín mistakenly.
Nobody said anything. Sexy me, you were there, you dey here. Sọ́mà lè ní mí ni, ẹ̀kọ́ sọ́pọ̀ ọmọ ọba lọ.
Bayo Billions.
You don't have to shout now.
Bayo Billions.
Ọmọ ẹrú lè ní sẹ́ẹ̀bí
You don't have to shout now. Calm down now. You don't have to shout.
Bayo Billions, mo máa drop yín.
Na men dey talk
Honestly, máa drop yín, máa gbé yín padà.
Platform yìí sẹ̀, mo fẹ́ ta platform yìí lálẹ́ sẹ̀.
Na men dey talk. Let's let
Ẹ lè dárú, kò possible.
Mo fẹ́ da platform yìí rú lálẹ́ sẹ̀. Gbogbo nǹkan tó ń gbénu bọ̀bọ̀ yìí tí kò sọ látọjọ́ ẹ̀, ó fẹ́ sọ gbọ́dọ̀ sọ́tẹ̀.
No.
Gbogbo nǹkan tó ń gbénu ẹ̀,
Please, General Bayo Billion.
Kò sọ kò.
Please, General Bayo Billions.
tó ń gbénu ẹ̀, tó iṣẹ́ tó ń rán yín yẹn, ẹ máa jẹ́ṣẹ́ yẹn sẹ̀.
General Bayo Billions, please. Can you calm down, please?
Ah, nobody tó gbọ́dọ̀ pè mí. Bàbá Mohbad ò lè pè mí, ò ní gbọ́sẹ̀.
Calm down and listen to the host.
Iṣẹ́ tó fẹ́ jẹ́ yẹn, gbogbo fìmílẹ̀, gbogbo iṣẹ́ tó ń gbénu ẹ̀.
Maybe this is our platform now.
Gbogbo iṣẹ́ tó ń gbénu ẹ̀.
Calm down and listen to the host now. This is our platform, and she wants to do it this way. You can't dictate to her now.
A máa wá ṣe nǹkan o.
Ó gbọ́dọ̀ jẹ́ṣẹ́ yẹn sẹ́.
Ah, and then calm down.
Àní gbọ́dọ̀ jẹ́ṣẹ́ yẹn sẹ́.
Calm down and let her talk now.
Gbogbo nǹkan tó ṣe sẹ́.
This is our platform now. Calm down now. Ah,
Mo fẹ́ jà, mo ń jà.
Calm down. This is our platform. This is our platform.
Ilẹ̀ ti ṣú bíbá mi lè pariwo, honestly.
Ah,
Ilẹ̀ ti ṣú, I can't shout here and mo máa padà wá lọ́la ni. Ṣó ti yín? Mo máa padà wá lọ́la.
NGO ti sá lọ kẹ̀.
But mo kàn Ta ló drop wọn?
NGO ti sá lọ.
Ṣé wọ́n drop wọn ni àbí báwo?
NGO. Mi mọ o.
Ẹ́
Mo ò mẹ́ni tó drop wọn mà. Mi drop anybody o.
Èmi kọ́ mo drop. I didn't drop.
Mi drop anybody o.
Maybe wọ́n No, wọ́n call wọn ni pé kán bọ́lẹ̀. He was called to come down. Bẹ́ẹ̀mi ṣe wà.
No one drop me.
Please, General
No.
Bẹ́ẹ̀mi ṣe wà.
Comfy.
Ẹni sùúrù, ẹni sùúrù náà. Bayo Billions, ẹ dẹ̀ wá síbí bá ẹni iṣẹ́ tán rán mi yẹn. Ṣẹ́yìn ti rán mi iṣẹ́ rí ni? Ṣẹ́yìn rán mi níṣẹ́ rí ni? No, ṣé ẹ̀yin gangan tẹ́ ń sọ̀rọ̀ yìí, ṣé ẹ rán mi níṣẹ́ rí? Ta ló rán èmi níṣẹ́? Ta ló rán mi níṣẹ́? Ẹ̀yin gangan Bayo Billions, ṣẹ́yìn ti rán èmi sẹ́nibọ̀dì rí? Ṣé ẹ ti rán mi níṣẹ́ rí? No, ṣé ẹ ti rán mi níṣẹ́ rí? You don't do that. Kò yẹ kẹ́ ẹ sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn náà. Why tẹ́ ṣe ń sọ? Ṣẹ́yìn rán mi níṣẹ́ rí? Pé à lọ bá mi drag ẹni lọ bá, ṣé èmi wá jẹ́, èmi jẹ́ dragging machine ni? Àbẹ́mi ni Sálíù ẹlẹ́nu gbọ̀rọ̀ ni? Tẹ́pẹ́ mi náà máa rán níṣẹ́ kiri. What kind of nonsense is this? Abájọ tí anyway, tó bá dọ̀là, because ilẹ̀ ti ṣú lálẹ́, ilẹ̀ ti ṣú, ilẹ̀ ti ṣú, because ìyá coach, all of a sudden, coach sọ pé èmi ò pé èmi yáwó kiri torí èmi fẹ́ fowó ṣẹjọ́ làgàtà, èmi ń ṣẹjọ́ làgàtà, èmi ń yáwó kiri. Before all this nonsense ni mo ti sọ fáwọn èèyàn wípé mo sọ ní bíbá yìí pé ah, mo tiẹ̀ pé gbà tí pé there was a time tí mo ní ìdòwò, mo pé mo yáwó lọ́wọ́ àwọn kan, àwọn kan gbà padà, àwọn kan dẹ̀ yà irọ́ o, ah, pé àwọn kan nínú o pé kí n máa mú lọ, kí n má worry. Àwọn kan dẹ̀ gbà padà, mo dẹ̀ fún wọn lówó wọn, and that ends it. So kí wàá ní gbogbo kinní? All of a sudden, ìyá coach jáde pé mi ń yáwó kiri torí ẹjọ́ làgàtà. Mo ní à, ṣé làgàtà ṣàmọ̀ pé òun fún mi, òun ṣẹjọ́ òṣìṣà? Ṣé ojú oorun lèmi tí ń ṣẹjọ́? Èmi ń ṣẹjọ́? Èmi ò ní ìdówó àti ṣẹjọ́ ń bí yìí. I don't need money. Mi ò ní ìdá tí máa yáwó ṣe. Àwọn òun yáwó ṣẹjọ́ ní Deutschland. À ń yáwó ṣẹjọ́. Ṣe é gbé ní Nàìjíríà, ní Deutschland ni ní Germany, àwọn òun yáwó ṣẹjọ́. Bọ̀rọ̀bọ̀rọ̀ kan fìgò kíyọ ayé ẹ̀ bàjẹ́. Get out. Wùmí, orí ẹ̀ burú, kó já dànù. Bá sọ bẹ́ẹ̀, mo sọ bẹ́ẹ̀ nìyẹn. Don't derail me. Ṣó ti yé yín? Àwọn òun yáwó ṣẹjọ́ ní Germany. Ẹ get ẹ̀hẹ́n. So mo fẹ́ kẹ́ gbọ́, and there was nothing like that.
Tí n bá sọ pé mo yá owó, mo yá mi àwọn tó tí mo yáwó lọ́wọ́ wọn, I didn't tell them nǹkan tí mo fẹ́ fowó ṣe. Mo dẹ̀ lówó yẹn tán, mo dẹ̀ lówó yẹn tán, mo dẹ̀ ṣe kí ni o, mo dẹ̀ dá padà, mo refund ẹ̀. Àwọn òǹyáwó ṣẹjọ́ ní Germany bíbá ẹ̀. Kẹ́ tètè ya gbọ́, kẹ́ gbọ́ sétí yín. Kí wàá ní gbogbo eléyìí ẹ́? Yakoshi jáde, òun ló tẹ Yakoshi ló propound theory yẹn sí public. Èmi ń yáwó ṣẹjọ́ Làgàtà. Ta ló ń jẹ́ bẹ́ẹ̀? Ta ló ń jẹ́ Làgàtà? Ṣé Làgàtà tó ẹni tó ń ṣe ẹjọ́ tó ń bèmí ṣẹjọ́ ni? Ṣó tó bẹ́ẹ̀ ṣá? Ẹjọ́ wèrè, ẹjọ́ wo no, ẹjọ́ wo ló fẹ́ ṣe? Pé mo jí òun lówó àbí mo wá no, kí ló fẹ́ ṣe? So
Mummy Comfy, ẹ jọ, ṣé ẹni sùúrù sexy mi, ṣe máa close sí àbí kí mo fẹ́ suggest nǹkan kan?
Mummy
No, mi ti close weekend, mi ti close weekend la wà.
Ó kẹ́ ní sùúrù, ẹ má bínú.
Mo máa sùn di 10 lọ́la ni so.
Bá tẹ bá kojú ti da àṣà kéré nínú ìrìn àjò justice yìí náà. Bọ́ bá jẹ́ pé àwọn ọmọ kékeré máa ń rí àgbàlagbà pé kò ṣe nǹkan kan. Mo fẹ́ make suggestion kan ni, ẹ lè gba, ẹ lè má gbà. Àfi gbogbo wa mọ ibi tá a bá dé yìí, ó really gba ṣe rí everybody pé bá ṣe ń ṣe tẹ́lẹ̀ and ibi tó ti wà ń sìn eléyìí nǹkan tẹ play tẹ la fẹ́ sọ̀rọ̀ lé lórí ká dẹ̀ yanjú ẹ̀.
Yeah, Young Daddy ò tí ì ṣe tán o. Young Daddy ò ṣe tán.
Mo mọ mo mọ mo kàn fẹ́ sọ̀rọ̀ ni ipe èmi fẹ́ suggest ni ẹ listen sí mi, Mummy Comfy. Báyà kẹ ẹ má bínú o, vengeance, báyà kẹ pé irú àwọn vengeance, maybe mo ń da ní advice ni, ẹ má bínú, maybe call vengeance, bàbá kí ló ń pe orúkọ wọn, bàbá kí ló máa ń pe bàbá wa tó máa lọ offshore yẹn, Ishak. Ẹ pa àwọn màmá wa, màmá Elizabeth, màmá Ìmọ́lẹ̀ Bisha Isha, God bless you. Ẹ ní sùúrù mà, ẹ jẹ́ ń sọ ti tèmi náà. Ẹ bá dẹ̀ ní ká má sọ̀rọ̀, á dẹ̀ máa wò, á máa lọ sórí Facebook, á máa lọ wo gbogbo yín. So ẹ pa àwọn ẹ̀dẹ̀, ẹ pa àwọn people tó wà, àwọn èèyàn wa yìí, torí ó tẹ ó àyà mi ṣe gbì ni, mi mọ̀ pé nǹkan tó tó báyìí. Then ẹ pè wọ́n, bóyá kẹ́ yanjú ẹ̀ lẹ́yìn gbèsè. Ẹjọ́, mo bẹ̀ yín ni, mo bẹ̀ yín, mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ gbogbo yín. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nǹkan tó fẹ́ túlẹ̀ kò yẹ, inú bíbí ló mú gbogbo eléyìí. And I can understand everybody pé okay, èmi náà rí kíní ẹ̀, but I cannot digest it pé kí ló ń ṣẹlẹ̀. Wọ́n break, wọ́n ṣe báyìí, kò sí nǹkan tó bàjẹ́ tí ò ṣe àtúnṣe. Ẹ jọ̀ọ́, ẹ pa àwọn kan náà kó ṣe. Mummy Comfy, mo ẹ má ní ọ̀rọ̀ mi ń ṣe bákan, mo máa bẹ̀ yín, ẹ má jẹ́ kán sọ ọ̀rọ̀ yín mọ́ lórí kíní. And your own, you have already said it several times lórí ọ̀rọ̀ owó.
All right. So
Ẹ ti sọ fún wa ti gbogbo yẹn.
So
Ah, Jesus Christ. Bàbá vengeance, ẹ jẹ́ sọ̀rọ̀ sọ̀rọ̀.
Ta ló ta ló ń sọ pé àbòsí ni group? Ó yá, get out. Ẹ̀yin olórí burúkú yẹn, àyà yín ò tẹ̀ kí ń já láti máa comment.
Ah,
Ẹ̀yin wèrè.
Mo bẹ̀ yín ni, mo bẹ̀ yín ni, mo bẹ̀ yín.
Wùmí orí ẹ Ẹ tẹ̀ ní sùúrù. Wùmí ẹ̀yin Tèmi, kí ló tó fi ń stream mi?
Okay.
Ṣé èmi tún, ṣé mò ń ṣe party bí ni? Kí ló ń stream mi fún? Olórí burúkú, ọmọ òṣì, ìyàwó arọ, kí ló ń stream mi fún? Kí ló tó fi ń stream mi, stream mi, àbí báwo tẹ̀ ṣe máa ṣe sọ́gan sef? Olórí burúkú ni ẹ́. Why are you streaming me? Eh? It's already February. Bio billions, kí wàá ló fẹ́ ṣẹlẹ̀?
Ẹ̀rí páyì náà ti rẹ́dì.
Kí ẹ wà gbà mí o. No, kí wàá ló fẹ́ ṣe?
Ẹ wo Àwọn caliber people tí mo pè yẹn, ẹ jẹ́ kí Báyọ̀ are not going to say anything again here.
Ẹ fẹ́ jà? Let the game begin. Game wo ni?
Ẹ pa àwọn caliber people Ẹ pa àwọn caliber people.
Irọ́ o.
Ẹ vengeance ń sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Bio billions, ẹ fẹ́ jà, ẹ fẹ́
Don't want to hear anything.
Please.
jà ń bíbà mí, ẹ fẹ́ jà, kò sí jà ń bí ẹ̀ mí ní jẹ́ kẹ́ pa mí ní jẹ́ kẹ́ jà lẹ́yìn.
Thank you, General Comfy.
Can I say
Please,
Daddy parí.
something?
Young Daddy, before you continue,
Okay.
General Bayo Billion can come up, but please, when we come up, let us respect the host. We are coming to the host platform, and we cannot assume the host is biased, and we are still coming to the same platform to come and do justice to the issue.
No, me wọ́n ti wọ́n láwọn ní àwọn wá sókè.
So please,
Me, I'm not biased. Ìdí tèmi fi sọ̀rọ̀ ni pé torí
Let us calm down. If you are coming up, come up and respect the host.
And play by the principles. If he says mute, let us mute. If he allows you to talk, you talk and explain. We are one big family before the divisions came. And if the differences has become irreconcilable, let everybody go away in peace now. And we still continue to do justice. So let us calm down. That's just what I want to say. Thank you. God bless you.
Thank you very much, everybody. Thank you. Wọ́n ti jẹ́ kí n lost the thought mi, but let me say this, yeah? God will judge everybody with what we've done in the secrets and what we've done in the open. And let me say this. If I don't have proof, all this thing I'm saying, I will not say it. You spoke to me, I spoke with my group, and it came out. Then who should we ask? Even when they said that they had what York Daddy sent to Kinimo sent is a super vibe. What I sent to Super Vibe was ask who did not make Baba to sign? Because the narrative that he was painting on that platform was that wọn kì í farabalẹ̀. The same thing that was being told in the group. Wọn kì í farabalẹ̀. And I said, ask. Who, if Super Vibe is here, wọ́n máa sọ òótọ́ nǹkan tí mo send sí. And God so good. Ikú ò ní pa mọ́mí coach, mọ́mí coach wà láyé. And they did the findings. And they said, ah,
Kọfí, ẹ máa bá ti bọ̀bọ̀ yìí jẹ́. Record lẹ mo máa gbé jáde.
No, Spicy Gist.
Mo fẹ́ bá yí ara ẹ jẹ́.
No, don't.
Mo dẹ̀ ń wọ̀n ẹ.
Spicy Gist.
Mo record olórí burúkú.
Spicy Gist. Don't interject. Don't say that.
Mo máa
No, that's not fair. Stop being rude. Ọwọ́ ṣe bí ẹnìkan ìlọ. This is what I'm saying. Ṣé wọn ò lè pàwọ́ èèyàn? Àwa púpọ̀ àmọ́ tó ń ṣẹlẹ̀ now. We don't want this. Ẹ tẹ̀ try àwọn ìtẹ̀ máa pè lẹ́yìn.
Okay, let me say this one here. Let me say this one here. I, Honorable York Daddy, I'm fighting for justice for Mohbad. Huh? I'm fighting for justice for Mohbad. Baba Mohbad is somebody I respect, but I'm not his fan. When it comes, Hold on, hold on, hold on.
General Daddy.
Let me clear this. I've been saying, let me hold on, hold on, bro. Hold on, bro. Hold on, bro.
I like where you're going.
Nobody's feeding me. Nobody's feeding me. I do not.
Mummy Comfy, ẹjọ́ máa ṣe lè pa life àwọn tẹ́mì stream and kínní ah ní ṣe no, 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 ẹ jọ̀ọ́ mà.
Oh God. Oh, hold on, hold, please.
Ẹ rí pé orí gbogbo yín
Can we just
Ẹ lọ kọ nǹkan tó tìyàn lójú dolè lọ́wà all this thing rubbish, rubbish,
orí gbogbo yín ò pé. Orí gbogbo yín orí gbogbo yín ti dàrú.
please, please, can you just mute?
rubbish là ń ṣe
Orí
Madam Comfy,
rubbish.
aláyẹ ló dàrú.
Mummy Comfy, please up
orí gbogbo yín ti
Ìwà
the life, up
dàrú.
tó wọlé
the life.
Ẹ tẹ
Ẹ
olófo ta ló gbọ́
ẹ wá ní
sí ara wa là ń gbé
burúkú ìwọlé.
làákàyè mọ́.
jáde. I told you in WhatsApp.
Ó máa ṣègbè ni.
Ẹ ní làákàyè mọ́.
Ó ní kò ní dáa fún ẹ tó lórí ìyá aláyẹ dàrú.
Mo sọ fún yín ní WhatsApp, Mummy Comfy, mo mọ outcome kínní.
Olòṣì ó máa ṣègbè dànù ni.
I told you.
Ẹ jọ, ta ló gbọ́ nárì, ta ló gbọ́ nárì wọlé?
Why are you bring them up?
Ta ló gbé wọlé?
Èmi ò mẹ́ni tó gbé
Olòṣì
Mo ti rí látẹ̀kọ́ profile táàmù.
náírà wọlé, ó lè jẹ́ mummy kínní ló wà ní comment section. Àwọn wà comment section.
Ah, no, please, profile Tamo, please. Profile Tamo, do not bring them in. They are nuisance. Ẹ jọ, ah, mo ti mo ti mo ti mo ti jáwèé ẹ̀bọ̀n sí.
Ẹ pa life disgrace akọ embarrass ara wa ni àwọn tó wà lókè tí ń bára wọn jà.
There is there is there is there is There is no there is no let me Let me say this one here.
Everybody wọ́n stream ẹ̀ tó bá dọ̀là wọn á máa fẹ́ everybody ṣe yẹ̀yẹ́. Ìjà two thousand and twenty-three ó di kínní critical thinker, critical thinker, àwọn ló ń bára wọn jà tí gbogbo ayé ń stream yìí.
Let me say this one here. Let me say this. Let me let me say let me say this one here.
Me say sexy me, sexy me, wait.
Hold on, please, please, please. Hold on, hold on, hold on.
Sexy me, wait. Sexy me, wait.
Má ìsọ̀rọ̀ bíbá yìí.
No, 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 no.
Mummy Comfy, ẹ pa life disgrace á
Hold on, hold on, hold on.
Okay,
There is not
embarrass ara wa rèé.
please. I said please, ẹ má ìsọ̀rọ̀ bíbá yìí.
there is Why are you saying there is nothing like disgrace here?
Ah, this is disgrace, sir.
Please, can you can you
It's an embarrassment to
Ẹ jọ̀ọ́,
please can you can you mute?
us.
Can you mute?
ẹ jọ̀ọ́, please, excuse me.
Ah, wọ́n ní wọ́n pẹ́
General Daddy, give me one minute.
Just hold on.
everybody stream àwọn tẹ́mi stream. It's a disgrace to us.
Oh, can you just mute, please?
Gbogbo iṣẹ́ wa wá di rubbish.
Can you just mute, please?
General York Daddy,
Can you just mute?
Àti jà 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 jà
please,
Can you just mute, please?
ó wá kú díẹ̀ ó kú díẹ̀ ká ṣe tán ó kú díẹ̀
Can you just can you just mute?
please.
ó kú díẹ̀.
Sexy me, can you just please mute?
Mummy Comfy, ẹ pa life. This is a